You're through with school. What exactly are your plans?
Mommy, I want to be my own CEO.
Oh, really?
Yes.
Oh, that's very good.
I don't want to work under anybody. Mo ò lè stand kí n máa jí sáré lọ bí iṣẹ́ kí nìkan máa pariwo mọ́ mi. I just want to be kí n dẹ̀ ní tèmi fún ara mi tí kò ní sí ẹnì kankan tí mo máa run helter and skelter fún. No.
That's my daughter. Èmi ló fi yẹn jọ. Now tell me exactly what you're looking at.
Mom, I'm considering wine store.
Wine?
Yes.
Why? I thought, ṣùgbọ́n knowing that your late grandmother used to do fabric, and èmi yẹn náà aṣọ ni mò ń tà. And your grandmother was extremely successful at it. I'm not doing bad myself. You know, we have customers, we are grounded. Ṣùgbọ́n mo feel pé, ó yẹ kí wọn náà ká jọ káńkó aṣọ títà. You already know about the business. I know about the business. We have our customers already. You ní struggle. You're not starting from the scratch, so to speak. So why not, aṣọ títà?
No, Mom. No. No. Field tẹ́yìn àti grandma choose nìyẹn. That is your own business. I want to have my own. Wine there on it, Mommy, please.
That's fine. Anything for you, my darling. So now, where do you want me to come in? How much are you looking at? Then, wait. What sort of wine business ló ń bá mi sọ yìí?
No, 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 no. Kò ṣe wine store tẹ́ ń rò ó. I'm talking about foreign drinks. Tó jẹ́ pé àwọn èèyàn máa máa wá ru drink tí mo bá ní káàkiri ni.
Okay.
Kò ṣe àwọn ilé tẹ́ ń rò yẹn o. No, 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 no. And mommy, a very big one.
Yeah.
You know, youngest CEO.
That's my girl. That's my girl. Anything for you. So be able.
Thank you, mommy.
So the thing is, just let me know how much do you need? Where do you want your shop? And I'll do anything for my girl.
Thank you, mommy. Iṣẹ́ ọmọ wa jiná fún yín jẹ.
Me.
Àmín o. Mommy o. Àmín Jésù.
Mọ́mì, mo ní kí n wá béèrè pé kí ló wà nínú times tables.
Times
Times tables.
tables. Ṣé timetable oúnjẹ tá máa jẹ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú òwò ni?
Kò hàn, kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà mo ní kí n wá bí yín.
O ò rí nǹkan kan bẹ̀. Ní nǹkan tá a kọ tó bold. Ìgbà tó wò kí ló fi òpó rí náà?
Tí mo rí, mi ì rí nǹkan kan o. Ó ṣú, ó blood. Mi ì rí nǹkan kan, kò hàn gédégbé, kò hàn gàdàgbà mà.
Ó wà blood.
Kò hàn gédégbé, kò hàn gàdàgbà.
Fọwọ́ pẹ̀. Mo bẹ̀ nítorí Ọlọ́run. Bá mi tẹ̀lé lọ sí kitchen. Bá mi lọ yẹ̀ wò kí ló wà fún jíjẹ lálẹ́. Má jẹ́ kó ṣe blood fún wa jẹ torí èyí tó ń sú tó blood yìí o.
No blood, ó ṣú, kò hàn gédégbé, kò hàn.
All right, we understand. All right, all right. Jọ dìde kó bá mi lọ wò jàre. Ó sì ṣe kú ṣe fún wa.
No ma.
Ó blood. Èmi lọmọ ìjọ. Telling you, very pretty, intelligent young girl.
So, at the shop, there's, I think I should pay for 2 years rent. Agreement and commission wọn kò yẹ kó ju 100,000 lọ. Wọ́n ti sanwó ọdún méjì. Yes, that's 5 million naira. I want a big shop. Store mo fẹ́ ṣí wọn ṣáwọn. So 5 million for the store. Ah, mo ní láti pè Kẹ́mi o, òun ló máa tẹ̀lé mi lọ sọ́jà. Ńlá ẹ̀kọ́ tí ó máa mọ àwọn ìta máa rà dáadáa. So I'll buy wines. I think I should do 4 million naira for wines for a start. Furnitures, cabinet, my chair.
CEO chair mo fẹ́ lò. And I will get a place for my clients when they come. I don't need to call them customers. So, ah, ọmọ, youngest CEO. Kíákíá. So furnitures. Tí mo sì gan bá rí nǹkan tí mò ń kọ yìí ṣá, she will be so impressed. Àwọn nìkan kọ́ ló brilliant. I think this is fine. Yes, this is fine. This. Ṣé mo máa ń ná gbogbo 10 million? No. Má jẹ́ náà gbẹ. Jẹ́ kí n ṣe 200,000 kó. Should in case of tí mo bá need change. Change.
Ah, nọ́mbà Elizabeth kan nìyẹn. Hello Elizabeth. Ah, ah. Má bínú, mo wà nínú ilé, mò ń receive calls àwọn customer mi lọ́wọ́ ni. Báyìí tí máa dé bí mo kàn fi fóònù lẹ́nu living room ni mo rí wípé o ti pè mí. Báwo ni? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Aunty, we thank God. Ẹ ṣé kò sí tó pè mí. Elizabeth, kí ló ṣẹlẹ̀? Èmo kí ló ṣẹlẹ̀ gangan? Ó mọ̀ pé mi ò like is coming o. Tó bá ti ń gbé mi sí is coming sí i, ọkàn mi máa ma wà lókè ni. Let me know. Kí ló fẹ́ rí mi fún? O sure? All right, no problem. Ẹ wá bá mi ní shop lọ́la. Ẹ all right. Agbọ́, agbọ́, agbọ́. All right, darling. Pẹ̀lẹ́, so I'll see you tomorrow. Ó dàbọ̀. Mm-hmm. That's fine. Oh. Ẹ ń pè Samson. Bá mi gbọ́jà mi wá lọ́la. Oh, okay, nọ́mbà ẹ̀ ni. Ṣadé, ọjà tẹ́ta kù nínú ọjà tí mo rà wá láti Swiss yẹn, mélòó ló kù?
Mọ́mì, 10 péré ló kù.
10. Àwọn tó ṣe party last week yẹn mélòó ló mú?
Ẹ nínú 15 wọ́n mú 5, ó wá kù 10.
Ó kù 10. Ó yà wọ̀kọ́ síbẹ̀ pa títa 10 so that a lè mọ̀ bá ṣe máa order. Ah,
How are you?
ó ní nǹkan dé. Ẹ pẹ̀lẹ́. Kí ló wá ṣe ń ṣọ́ọ̀bù? Ó sọ fún mi pé ò ń bọ̀. Ṣé bá jọ kúrò lé ni?
Nípa kíní tí mo send sí yín yẹn ni.
Kí ni? Ṣé tó owó ti 10 million naira?
The estimate.
10 million naira ló ṣe wá ń bọ̀.
Yes, mom. Yes, mom.
Mo ti rí i torí mo busy ni.
Mo rò bóyá máa send ẹ̀ ni.
Ó dà, ṣo fẹ́ gbà sìn?
Yes, mom.
Ó dà, má fi gbogbo tí mò ń ṣe lẹ̀, máa wá fún ẹ. Ò ní ìṣe torí onídàá ti wá, ṣé bí wàá dẹ́ pè mí, máa sáré ṣe fún ẹ. Mo rí fóònù tí máa ṣe é nísìn.
Okay, mommy.
Ẹnì ṣùgbọ́n wọn lójú ni wọ́n rí ẹ.
Ẹ̀yin ò lè kíyàn.
Ó kéré ni wọ́n rí ẹ. Wọ́n rí ẹ. Ó ti bàjẹ́ jù. Gbẹ́nu sọ̀rọ̀ tẹ̀lé. Kẹ́sẹ̀ káńkẹ́ ka ọjà tí mo ní kẹ́ kà. Tẹ́ bá ṣe tán tí bá ti bá oní nǹkan sọ̀rọ̀, màá padà bá ní ṣókí wá lọ fún ẹ lówó ẹ. Pẹ̀lẹ́, torí owó tó yẹ kó ti pè mí, màá kọ́ sẹ́ǹdẹ̀ sí ẹni, o tún wá sí ṣọ́ọ̀bù wá gbà. Ah, ọmọ yìí ṣá.
Owó dá lára o. Ah, ìjọ wo gangan làwọn òbí mi ò tó mọ̀ sí báyìí fún mi?
Hello. Yeah, good afternoon. Sorry, can I see the fabrics you have? Sure. Check around.
Kí lẹ rà? Ọ sì ní sùúrù kí ló dé.
All right, can I see this one?
Ó sì mọ̀ pé mi ò ga, ó sì fi jẹ mí. Ah, Ọlọ́run bí ọ.
Ṣe rí nǹkan tó dùn mí jù lórí ọ̀rọ̀ yìí ni pé after àgbà tí èmi ti bá wọn sọ̀rọ̀ wípé mo ní ìdòwò tán dẹ̀ ti gbà láti fún mi, òun lọmọ wọn fowó pèdè ló sọ pé òun náà ní ìdòwò. Immediately ń bẹ̀ yẹn náà dẹ̀ ṣe transfer fún ọmọ ẹ̀.
Fún Fowópè.
Bẹ́ẹ̀ ni.
Immediately náà ló máa ṣe transfer tọ̀dọ̀ ẹ náà.
Irọ́ o, ṣe náà post èmi o. Wọ́n ní wọ́n ní ẹ pé kí n jọ kí n má bínú wípé àwọn máa fún mi later.
Kò ṣe tọ̀dọ̀ ẹ.
Tẹ̀dẹ̀ mọ̀ wípé later yẹn Ó máa ti late because ní kíákíákíá ò ní mo ní ìdí ẹ̀.
Oh my God. Okay. Ó ń jẹ́ kí o mọ̀ wípé ọmọ òun ó wà precious sóun jù wọ́ lọ nìyẹn. Ó fi kò ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, ó filẹ̀ pé ẹ̀jẹ̀ òun nìyẹn o, ìwọ o, ọba kan ni ìwọ, ọmọ bàbá lásán ni ẹ́. Ah, yàyàyàyà, ọmọ mi kò ó lágídí náà, ó lágídí náà.
Ó dà bẹ́ẹ̀.
Anyway, pẹ̀lú gbogbo story tó kálẹ̀ tí ò wọ 1 and 3 yìí, kí ló fẹ́ kèmí ṣe, kí ló fẹ́ point out?
Ẹ à kò sí kí ni mo fẹ́ ṣe, kí mo fẹ́ bọ́ lọ́n fà. Ẹni tí èèyàn ò bá lè mú ṣe lèèyàn fà lọ́lọ́ lọ. Kò sí nǹkan tí mo fẹ́ bá wọn fà. Àwọn náà lówó wọn. Nǹkan tó bá wù wọ́n náà lè fi ṣe, ẹni tó bá wù wọ́n náà lè fi ràn lọ́wọ́. Ìgbà tán dẹ̀ ti decide láti má fi ràn mí lọ́wọ́ yẹn, màá gbà kámú náà ni. Mo kàn ní láti báyàn kan sọ̀rọ̀ kí n fi ẹ̀hónú mi hàn. Torí pé bí mo ṣe wà, mi ò mọ bó ṣe ń dìyàn sínú. Mo rẹ̀ ti sọ yẹn tán síbẹ̀.
Ó ti tán, ó ti tán, o ò ní nǹkan kan nù sí mọ́. Okay, kò sí problem. Ẹ wo, fún èmi ní Baileys, mo ní di Baileys.
Ẹ wò ó, ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yóò ṣe mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dẹ̀ ní ọ̀rọ̀ yẹn ó ti gbé kúrò lọ́kàn. Ó máa dinú, imú bí imú Pinocchio yẹn, ó máa dinú gan. Onímú pọ́ńtà. Ẹ̀hẹ́n, sáré send 50K sí mi, mo ní ìdòwò.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀, mi ò sí ní mood àwàdà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ok, kò sí wàhálà. Màá ṣáà jíṣẹ́ tó rán mi sá.
Hi Snapchat. Àwa láti wá gba shop wa. We can't wait.
For the youngest CEO in town.
You know we cannot wait. Watch out.
Now,
No.
Ẹ kú jókòó.
good afternoon.
Ẹ ra kà.
Mo rí pé ẹ ń enjoy ara yín.
Àbí à ń ṣe
Yeah.
Yeah, fọ́ọ̀mù yìí ni mo lọ get wa.
planning ìgbà tó máa. No problem.
Tẹ́ bá ti send owó yẹn tèmi ti rí alert. The deal is done.
Ah, ṣé ẹ̀ ń ṣeré ni? Ìgbà tẹ́ ti fún aláka nọ́mbà lẹ́ẹ̀kan láti transfer ẹ̀ náà. Mo expect pé kẹ́ wọlé kẹ́ sọ fún wa pé ẹ ti rà láti fún mi.
Check your phone.
Yeah.
Ẹ jẹ́ kí n confirm first. Wow. Mi mọ̀ pé ti ṣe. Wow. ₦5 million.
Yes.
Intact. So ẹ ní problem.
Okay, so kí ni next thing báyìí, kí la fẹ́ ṣe báyìí?
You see, there are some things needed to be done. Renovation yẹn to taste. Tẹ́ bá ti lè ṣe bẹ́ ṣe fẹ́, everything tí ẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ orú nǹkan tẹ́ fẹ́.
Ìgbà wo la máa gba key?
Ah, ah, bẹ́ẹ̀ náà kọ́ náà. Èmi náà kò ń ṣe pé mi ni mo ní bíbá yìí. I'm just an agent.
Mo ní láti mú decorator mi wá tó máa wò tó ràn furnitures tó máa kó wá.
Bẹ́ẹ̀ni,
So mo máa need láti jẹ́ kó wà open.
a máa need ẹ̀.
Ṣé rí, anytime tẹ́ bá ti fẹ́ wá pẹ̀lú anybody tó fẹ́ wá ṣiṣẹ́, ẹ jẹ́ kí èmi mọ̀.
No, since that ti send owó sí yín tẹ̀lé ti rà láti. So the next thing ni kẹ́ fún wa ní kọ́kọ́rọ́. Ẹ mọ̀ pé ẹ sọ pé renovation lẹ́ẹ̀kan. Tá bá dẹ̀ fẹ́ ṣe renovation, a máa ní láti ní access nínú store tá fẹ́ fi ṣe renovation pẹ̀lú. So ẹ kàn fún wa kí ngbà tẹ́ ti rówó.
And that's because of those decorators.
Yeah.
Ṣé rí, by Monday, kí àti dọ́wọ́ tèmi. Ó ti yé yín.
Okay.
So tó bá ti fún mi ń key, tẹ́yìn bá máa fi wá, kí mi kàn fún yín ni, but what you need to do is ẹ máa fill form yìí.
Oh.
Ṣé ó ti yé yín?
That's fine.
Tẹ́ bá ti fill ẹ̀, ìyókù kù sọ́wọ́ tèmi ni. That's very.
Okay, so ẹ jọ̀ọ́, ṣé a lè gbé fáìlì lọlé tá a bá ti ń bọ̀ níjọ́ Monday, tá a bá fẹ́ wá gbà kí ká mú wa?
It's all yours. It's all yours.
But ẹ jọ̀ọ́, mo ní another question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. What if tá a bá fill form yẹn bí báyìí, ká dẹ̀ submit ẹ̀ fún yín, ẹ máa fún wa ń key right away?
Ẹ wò ó, kò need pé nǹkan jù. Don't be in haste. Èmi máa ṣiṣẹ́ tẹ́ ẹ rán mi. Ṣé bẹ́ẹ̀ ti sanwó? Àbí èmi dẹ̀ ti rà láti. Ẹ jẹ́ kí mi ṣiṣẹ́ lórí bí kọ́kọ́rọ́ máa ṣe dọ́wọ́ mi. By Monday you come around with this form. Ó tán.
No problem. Ẹ bá ti fi wá lọ́kàn balẹ̀.
Okay.
You're welcome.
That's fine. I have a pen.
Ẹ ṣé gan.
Then till Monday.
All right.
Yeah, we'll see you on Monday.
I'm mama expecting you.
Thank you.
It's nice doing business with you.
Thanks.
You're welcome. Ẹ take care. Eh?
Yeah.
Yeah. Yes.
Ẹ supervisor mi like bó ṣe máa ń sọ̀rọ̀. Kí ló mi báyìí owó? Kí ló mi báyìí owó? All you need to do, ọmọ mi, kọ́ ló máa mú wa, kọ́ ló máa fi báyọ̀ dá ìdí padà sí burúkú. Tó rò mọ́ pé money is not the problem.
Èló gan ló need?
Ẹ ṣì bẹ́ estimate mi wà lọ́wọ́ ìbò ẹ ṣẹlẹ̀ kẹ́kọ̀ọ́ máa ń bà.
Gbàgbé estimate, how much do you need?
Ẹ bá bèrè báwo ni àyè nìdí owó ẹbí tí mo yẹ tí mo nídìí. Ẹ bí ẹ máa yẹ ní sẹ́yìn ní sọ̀rọ̀ straight, ẹ fún wa lówó ká ṣiṣẹ́ gidi. Ok, ẹ jẹ́ kó fún mi ₦5 million nà. Ká dé bẹ̀rẹ̀ iṣẹ́ láàrin oṣù tó bá ní èèyàn kọ́lé láàrin oṣù kan, ilé gòkè, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Akọ́lé ní sí láàrin even sọ́pọ̀ṣù kan ṣá. Àsùn tàìsùn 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 la fi ń ṣiṣẹ́ yìí. Ẹ̀wọ̀n tó dé ní sálẹ̀ àwọn bíi tó ní kájọ́ kalẹ̀.
I know ó tiẹ̀ ṣiṣẹ́ tó dáná, ṣiṣẹ́ tó dáa. ₦5 million is not the problem.
Bẹ́ẹ̀ni, understand.
Ṣó ti yẹ? So wọ́n ti máa ṣe é sìn ni wípé máa transfer owó yẹn sí ẹ.
Kò sí wàhálà.
Máa tún wá fi 50,000 sí.
Yé!
Because mo like iṣẹ́ tó ṣe. Tó dáa.
Àwọn máa rẹ́ léyìí inú ìyá dùn. Ọba akọ.
Ah!
Àbúrò mi, àbúrò mi,
Ó mà ga. Ẹ máa kọjọ́ mẹ́ta.
bóò ni?
Báwo lè ṣe mọ̀ pé mo wà ń bí?
Èmi tó bá ń gbọ́ ìgboro ní
Ẹ jẹ́ sáré yọjú sí ọ̀hún tó wà lẹ́yìn yìí ṣẹ́gbọ́.
Ok.
Báràká, iṣan ní Kédùbà, ìgboro lèmi. Èmi máa ń jẹ́ ìgboro káàkiri ní níbo lójú Ọlọ́run ò tó kò sí. Sórí mo mọ́nítọ̀ ẹ tẹ́lẹ̀. Àwọn èèyàn máa ń sọ fún mi pé àbúrò yín ó máa ń wá sáńgù kan bíbáyìí, ó máa ń wá sáńgù kan bíbáyìí. Mo ṣe wá ń lọ lé ní gan làwọn tèmi kan kàn pè mí pé àwọn rí mọ́tò ẹ o.
Irọ́ ni.
Èmi náà wá trace mọ́tò yẹn. Nígbà tí màá débẹ̀ yẹn tí mo kan mọ́tò yẹn báyìí, mo wọ bí báyìí, mo rí pé uncompleted building ni. Mo ní, oh, àbúrò mi ló ń la nǹkan mọ́lẹ̀. That's good, that's nice, that's nice. Kò dá kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ó dá kéèyàn ṣiṣẹ́ kó dẹ̀ máa fi dé nǹkan mọ́lẹ̀.
Ẹ̀yin mo fi jọ.
Àwọn òbí jọ mi máa jèrè olóṣì lèmi, èmi ya wèrè láàárín igan, Ọlọ́run jẹ́ kówó dúró lọ́wọ́ mi.
Ẹ ṣe gbogbo owó tá à ń fún yín náà. Ẹ fi raṣọ.
Ẹ̀rọ aṣọ wèrè oná lára.
Ẹ dẹ̀ rago. Ẹ fọ́ bẹ́ẹ̀ wá jẹun.
Lẹ́mo tó ń ṣe ọmọ aṣọ ọmọdé máa ń mú nǹkan tèmi. Ẹ wo, that's good. Ẹ̀mí àlò, ẹ̀mí àlò tó dẹ̀ jẹ́ pé o fẹ́ fi máa rẹ́ǹtì náà ni, ò ní gba wèrè ní tenant.
Àmín, àmín.
Má gba.
Ẹ nítorí ẹ ká mi wọ́n bí, màá fún yín ní nǹkan.
Àbúrò mi ọmọ ní ẹ. Má jẹ́ fọ̀rọ̀ lọ sọ̀rọ̀. Ẹ̀yìn àbúrò ẹ̀ fẹjọ́ sùn mi o. Ẹ̀yìn Elí ó fẹjọ́ ẹ̀sùn mi.
Èlì.
Elí fẹjọ́ ẹ̀sùn mi.
Kí lèlí ni mo ṣe?
Ò ṣe. Ó ní òun wá bá ẹ pé lára business tóun ń ṣe o, òun ní di little change, token amount, token ló pè, bóyá 1 million ló pè ní token mi mọ iye 1 million token, pé òun fẹ́ fi kún business òun, tówó yẹn bá dẹ̀ ti dé padà, òun á dá owó padà fún ẹ o. Ní àwọn sọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí, owó pèsè kínni, ó come into that frame, yóò wọ short gbẹ̀gẹ́ ìyẹn ọmọ ẹ̀. Nígbà tó máa wọ short báyìí, gba ọ̀rọ̀ owó lòun náà sọ, ó bẹ́ṣù bẹ́ gbà, ó mú check ní gbàgbàgbàgbàgbàgbà, ọmọ tèmi ó yàtọ̀ sí wọn jọ gbà, ó tún sign ẹ̀ sẹ́yìn check gbà ń tiẹ̀ máa lọ.
Yeah.
Ó dẹ̀ fọmọ. Nígbà tó wá rí mi tó sọ̀rọ̀ yẹn, ó dùn, ó dùn pé ṣé torí pé òun ṣọmọ yẹ ẹ, òun ò dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe mọ́, òun ò ní bẹ́ẹ̀ ṣe kíní kankan mọ́. Mo ní má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀. Àmọ́ mi fowó pé tẹ́mi mọ̀ tí n bá bá a sọ gbogbo tó wà nù ẹ̀ pàpàtà, á send owó sí ẹ lọ́jọ́ kejì ni. So transfer owó sí ń sìn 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 sìn, ó ní kó má bínú. Transfer sí.
Èlí fẹjọ́ mi sùn. Ó dùn gan àbí?
Ó dùn, ó dùn.
Ó lóun ò ní bá mi ṣe mọ́ rárá.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ gan.
Ó bá ń tu ọ̀rọ̀ bọ̀ mo wá ní mi fẹ́ káàrin yín bàjẹ́, jẹ́ kí n kàn bọ́ tẹ̀sẹ̀.
Okay. Ṣé èlí mọ bí Fowópè ṣe jẹ́ sí mi?
Ó mọ̀ pọ̀ mọ́ ẹni.
Okay. Ṣó mọ ọdún àbí ìgbà tí Fowópè ti ń fẹ́ gbowó tó gbà lọ́wọ́ mi? Ṣó mọ ìgbà tí èmi àti Fowópè ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ owó tó gbà lọ́wọ́ mi lọ́jọ́?
Kò mọ̀ mi rẹ̀ pé wọn náà ṣàlàyé fún.
Okay. Torí mi ṣàlàyé fún ẹ, wá padà wá lọ bá mi sọ fún wípé nítorí pé ẹ mi ì fún ní owó ní ọjọ́ yẹn, ṣé mo sọ fún wípé mi ní fúnra ara ni?
Ok.
Arínúròde lòun. Ó kàn conclude ṣáá wípé bo ni mi ní fún òun lówó, àbí? Ó wá náà ní bá mi ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé ṣó ṣòwò sí mi lọ́wọ́?
Lọ́nà.
Àbó rán mi lọ sí school?
Rárá.
Àbó ló dá mi lókòwò?
Kò lè jóun.
Ṣó fìgbà kó wá sí ṣọ́ọ̀bù mi ní tó wá bá mi tajà?
Inú kò máa ṣọ́tà.
Àbó yá mi lówó ọjà?
Ọlọ́run ò jẹ́.
Àbó pé kọ́sítọ́mà fún mi? Mi fún ní ẹ pè ní sísì tó yọ mí ní fún.
Ọlọ́run ò tún jẹ́. Don't go far. Don't go far. Don't go far. Ìyá fowó pè.
Supervisor!
Ọlágídí.
Supervisor!
Àbúrò mi ọlágídí gan, agídí rò ẹ lọ́rùn. Torí kí ló ṣe ní fún ẹ èlí tó jẹ́ ọmọ bàbá ẹ lówó? Ṣé wọn ní máa sọ pé torí pé kò ń ṣe ọmọ ìyá ẹ ni? Tó bá jẹ́ ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ ni, ṣé ó máa ṣe bóyá ṣe ṣe yẹn ni? Wọ́n má jẹ́ kémi kó bára mi ò wá fún mi ní something. Give me something. I need to, you know.
Hi, darling.
Hi, Mom.
How far? O ti gba shop nsìn. So what next?
Ọlálẹ́mí àti Kẹ́mi ń lọ sí ọjà. A máa lọ ra àwọn drinks yẹn.
Kí ló fẹ́ lọ ṣe lọ́jà?
To get the drinks.
When you can order.
Oh, Mommy, I didn't even think in that direction.
Order online. Eh? And they'll deliver.
That's true. I mean, you're so intelligent.
Not only is your mom intelligent. Mo ti pẹ́ jù nínú business láti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ̀yin ọmọ tó tẹ̀jọ́ pọ̀ mọ́ social media nìyí, ó yẹ kó mọ gbogbo bó ṣe ń lọ. All you need to do is lọ sórí péjì àwọn tó ń ta whatever, kó Google or something. Then you give them a call, place your order, make your payment, then they deliver.
Yeah, I will do exactly that. Mo máa pe Kẹ́mi lọ́la.
Okay.
Àjọ máa pick ilé tá a bá fẹ́ lórí page wọn. Ah, mommy, you're such a darling. Business guru.
Thanks to my mom. Kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́wọ̀n.
Yeah. I mean,
And I bet you do better than the two of us.
oh, really?
Ṣọ́ọ̀bù ẹyọ kan ṣoṣo tó fi bẹ̀rẹ̀ yẹn, á di mẹ́ta, á di márùn-ún, á di mẹ́fà, á di mẹ́wàá.
Mm. I mean, oh, you're such a darling, mommy.
You'll be a success story. Ṣé wàá rí 10 million tí mo fún ẹ yẹn?
Amen.
Ah, nígbà tó bá máa dá padà fún mi, 100 million ló fi máa fún mi.
Amen. Thank you, mommy. I love you. I love you so much, Mom.
Anything for you. Anything for you, my darling. Thank you.
Thank you.
Anything for you. Business tó fẹ́ ṣe, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ò ní kábàámọ̀.
Ami, Ami.
You'll be the envy of everybody.
Amen. Ah, man, youngest CEO.
Success all the way.
Youngest CEO.
Just like mommy and grandma.
That's my mom. Yes.
Kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́yà mi.
Thank you, mommy. Thank you very much. Mommy, I can't thank you enough. I love you.
I love you too. Anything for you, my baby.
Kẹ́mi máa sọ fún pé I need láti lọ sọ́jà mọ́ o.
So kó má wà lọ ọmọ mi, kó má máa jẹ́ kó ọmọ mi máa rìn when you can place your order online.
Yeah, Mom. Yeah, Mom.
Kí ni?
Àwọn tí wọ́n gbé òfin kọ́.
Àwọn wo?
Agent yẹn kò gbé call, kò tiẹ̀ respond, ṣe ló ń bounce back.
Kò gbé kọ́ọ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni,
Ó dẹ̀ sure pé right number ló ń pè.
Mommy, see, I've been calling him.
Give it to me.
The number is bouncing back.
Ah ah. Okay, jẹ́ n bẹ̀ pé náà mo ń bọ̀. Mo ń bọ̀. I'm coming. Okay, I'm coming. I'll try. Okay, let me just call them again. Just calm down. Calm down. Ó ń ring wọ́n gbé.
Ẹ wo mọ́mi, mo ti pe agent, mo ti pe distributor, kò sẹ́ni kankan tó gbé call, wọn ò dá mi lóhùn, ṣe ló ń bounce back.
Ẹ bọ́. Níṣòro. Ṣé nọ́mbà tẹ fi ń communicate látijọ́ iná ni?
Yes, mommy.
You are very sure.
Yes, mommy.
Jẹ́ n tuntun wọn pé ní sùúrù jẹ́ n tún.
Ha. ₦5 million, mommy.
Calm down, calm down.
₦5 million.
Calm down. Ó ring.
Yes. They're not picking up. Wọ́n ò gbé náà ni. Tó bá tún yá, á tún sọ pé switched off.
Okay. Everything has got a solution. Okay. Plan B. Our solution.
I can't even reach the distributors, mommy.
That's fine. That's okay.
₦5 million, ₦5 million.
Okay, come, come. I understand. I understand. I understand. I don't like it. You know I don't like it. Oh. You know I don't like it when you cry. Oh, you know I don't like it when you cry. You know it. Eh? Otito, Otito, come. Okay, Otito.
Jọ fún mi pé nǹkan tó ń sọ fún mi lórí fóònù yẹn, wàláì mi tí ì rí. So nǹkan tó mí pé àwọn tá a kówó fún wọn ò fi kọ́lẹ̀ látijọ́ yìí.
I'm telling you.
Really?
Mo fẹ́ lè máa sun ẹ̀jẹ̀. If the mom tó calm me down. Kò funny o. Mo pè wọ́n, a ní switched off, not reachable, I bounce back.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Calm down, jẹ́ kémi náà tún pé wọ́n because mi ò lè believe pé ₦5 million máa lọ bẹ́ẹ̀ yẹn.
Kò possible now.
MTN number you are trying to call is currently switched off. Please try again later. Thank you.
Switched off máa ní kíní yìí sọ. Switched off. Really? ₦5 million. So ó máa lọ bẹ́ẹ̀. So wọ́n ti gbá ènìyàn àbí? No, mi ò lè believe ẹ̀.
Is currently switched off. Please try again later.
Switched off.
Thank you.
Dúró, kí ló fẹ́ ṣe báyìí?
Mo ò tiẹ̀ fẹ́ sunkún mọ́.
Kí ló fẹ́ ṣe gọ́gọ́?
Èmi ò run business mọ́. Yes.
Báwo ló ṣe máa no run business mọ́? So ó máa gbàgbé ₦5 million yẹn bẹ́ẹ̀ yẹn.
See, mo run business mọ́.
Ah.
Yes. The best thing tí mo lè ṣe ni kí a pè àwọn tí mo sanwó shop fún kí n lọ gba owó mi padà. Distributors can be very funny. Nígbà tó mọ̀ pa wọn ò ní gbọ́jà wá, tá a ti lọ sọ́wọ́. Ibi tó tètè ń dùn mí ni pé a ti láàfẹ́ lọ sọ́jà. Mọ́mí náà ló ní ká ọ́dà.
Bọ̀ ṣáà lè wá wọn pípọ̀ yẹn lọ ni. Báwo la ṣe lè ṣáà máa gbàgbé ₦5 million bẹ́ẹ̀ yẹn ni?
Ibo ló ti fẹ́ rí wọn? Nọ́mbà wọn bounce back. Wọ́n so switched off. Kí ni mo fẹ́ ṣe? See, I've cried so much. Mi tiẹ̀ fẹ́ kí ọkọ bọ́dà mi mọ́. Ah, me.
Ẹ má ṣe bẹ́ẹ̀, má ro, má tún máa ro bẹ́ẹ̀ yẹn nà. Since mom títí lọ́wọ́n máa fún ẹ lówó ẹ̀ padà, so má worry. But at the same time, tó bá yẹ pé mi ni èmi ò ní gbárù ẹ̀.
She is always giving me padà náà ni. Every time máa fún ẹ padà, ilé máa fún ẹ padà, má sunkún, má ṣe everything. Ó ti sú mi, mi kì í ṣarúgún mẹ́. Èmi fúnra mi ò tí kò ₦1 million jọ rí. 500,000 tó kéré jù. Èmi fúnra mi ò tí kó jọ rí. Tí mò ń sọ ₦5 million nù.
Ó sọnù, wọ́n sì máa gbé kọ̀lẹ́, a máa continue láti máa.
Mo ò ṣe business mọ́. Mo ò ṣe mọ́.
But at the same time, ó ṣá máa gbàgbé ₦5 million bẹ́ẹ̀ yẹn ni. Even tí mom sí bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ fún ẹ padà, ó ò lè gbàgbé ẹ̀ now. Let's look for something. Maybe we should look for them or try.
Mi ò ṣe mọ́.
Accepted, but let's look for these people. Jẹ́ ká wá wọn 5 minutes.
Ibo ló fẹ́ wá wọn sí?
Ọ̀rọ̀ mi kò rojú,
Nọ́mbà yẹn kàn ó kàn sọ switch off ni. Switch off nọ́mbà ni mò ń dá. Ní sùúrù o, ní sùúrù, rọra o, rọra, ibẹ̀ yẹn yọ, rọra o, rọra o, kó kàn ṣe.
Dákun gbà mí.
Kí ló ṣe é náà? Ó dẹ̀ ní sùúrù, mo ní mo ṣe ń pe nọ́mbà wọn kò lọ, ó ń sọ switch off.
Tó gbọ́ nǹkan tí Gàyé sọ ni, ó ní wọn rò níbẹ̀ yẹn, kò sẹ́ni kankan tó lò bẹ́ẹ̀.
Má dàgá yẹn lóhùn, òun kò máa mọ nǹkan tó ń sọ, ó ṣe máa ní wọn ọ̀rọ̀ níbi tá a ṣì wà lọ́jọ́ Monday. Wà á ní o ní sùúrù, ní sùúrù.
Owó tó ti lọ, owó tó ti lọ nísìnyí, kí ni mo fẹ́ ṣe nísìnyí?
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́, àwọn tó ní ọ́fíìsì yìí, tó ní ọ́fíìsì yìí gangan, ẹ á mọ̀ pé wọn wà lé ní. Ẹ jọ̀ọ́, ìjọ́ wo ló máa wá àbíṣẹ́ ní ẹni ìfọ̀tà lè fi gẹ̀ẹ́tì wọn?
Ẹ jọ̀ọ́, ọ́fíìsì wo ni méjèèjì?
Eléyìí, ilé ìgbọ̀ngàn tó sílẹ̀kùn ẹlẹ́yìí tá ti jáde yìí.
Ah, typing ló ń ṣe ń bi eléyìí. So eléyìí sìn, wọ́n ti tì ń sìn past 3 months lọ ti ti eléyìí sìn.
Kí lẹ̀ ń sọ yìí? 3 months wo lẹ̀ ń sọ? Àná àṣìwá bí Monday tá a sì ṣe meeting ṣàṣì fún deposit ta kówó ₦5 million lẹ̀ fún wọn bíbà yìí.
Kó má jẹ́ pé ẹ ti lọ bọ́ sọ́wọ́ àwọn guys tó máa wá yá bíbá ìlú tó máa fi ń gbáyàn.
Ah!
Àwọn jẹ́ gbèsè ₦5 million o.
Wọ́n gbáyàn, àǹtí, wọ́n gbá ṣé ní nọ́mbà wọn? Àǹtí, ẹ̀ wá náà sẹ́, àníṣe dúdúdúdúdúdúdú.
₦5 million o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù sẹ́, a ní kò ní sùúrù. Dúró dúró, ẹ kí ló 5 million, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má ṣe báyìí o, kò dáa o, má ṣe báyìí o, ní sùúrù. Ah ah, ó lè sáré bara jẹ́ tó tó yìí. Mo mọ̀ pé ó tó bẹ́ẹ̀, ₦5 million òun ṣọmọdé wò lè jẹ́ ká ṣì máa lọ ná, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Mo kúrò bí báyìí o, àfi kí n rí àwọn pípọ̀ yìí, mo tí mo bá tún sọ ₦5 million mi nù ni, màá tún sọ ₦5 million mi nù.
Ní sùúrù, a ní
Within 3 days, ₦10 million lọ.
ẹ mú understand, jẹ́ àlọ́, a ní jẹ́ ò jẹ́ ká lọ.
Níbi mo kúrò bí báyìí o.
A ní ò jẹ́ àlọ́, jẹ́ àlọ́, ah, wò jẹ́ àlọ́ náà, ká tiẹ̀ sì lọ, jẹ́ àkúrò bíbá iná.
Bàbá mi.
Ah! Fọwọ́ fọwọ́ pé jẹ́ ká lọ, jẹ́ ká, ó ti tó, ó ti tó, ó dà, ó ti tó, ó ti.
You are not in trouble. Fọwọ́pè. Look, má sunkún ọkọ mi. Fọwọ́pè.
Mi ₦10 million 3 days. Iṣẹ́ gidi mo ti ṣe gan tí mo ti rí ₦1 million rí. Everything that was always be you. ₦10 million.
Ajífọwọ́pè. Ajífọwọ́pè. Look at me. Look at me. 10 million naira is nothing. I'll do it over and over And over again for you. Anything for you, my love, please. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Eh? Ask me any amount you want and I'll give it to you.
Mommy, no. I just want invest your money in your own business. Ẹ wo bóyá màá tẹ̀ lọ ṣiṣẹ́ lọ́fíìsì. Èmi náà lè hustle fún owó ara mi.
Fine, that's fine. That's okay by me. That's fine. Mo kúkú sọ fún ẹ tẹ́lẹ̀ kó lọ ṣiṣẹ́. Ìwọ ló insist wípé o fẹ́ ní business ara tiẹ̀. I would respect your decision and I'll back you up. Tó bá dé inú tó fẹ́ ṣiṣẹ́ ń sìn, so be it. Fine. Wo máa introduce ẹ séèyàn mi kan tó ní very big company. Wà lọ ṣiṣẹ́ níbẹ̀. Mo sọ tó bá lọ ṣiṣẹ́ níbẹ̀, wọn ò ní treat ẹ bí òṣìṣẹ́ àbí nǹkan kan. Wọ́n máa treat ẹ bí ọmọ ni. Alright? Ó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni pé òun ṣiṣẹ́ ní company ìyá tó bí ẹni. Fowó pè.
Mom, Mommy, mo kì í ṣerúkú, mo kì í ṣerúkú.
Fowó pè. I'm sorry.
Ohùn mi,
Má bọ̀, má bọ̀. Wá jókòó sẹ́sẹ̀ ìyá ẹ̀.
ta ni mo ní láyé òṣì?
I'm sorry, my baby. I'm sorry. I'm sorry, baby. Fowó pè. Ajífowópè, look at me.
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà mí?
Look at me. Torí Ọlọ́run. Jọ̀ọ́, jọ̀ọ́. No more crying. That's fine. I'll give you anything.
Ta ni yóò ṣamọ̀nà mi
I love you so much. You're my daughter. Torí tiẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. All right? Please, jọ̀ọ́, jọ̀ọ́ ọkọ mi.
nínú ìrìn àjò mi?
Torí Ọlọ́run. Torí Ọlọ́run. Promise mommy. Promise me now. No more crying. Promise me.
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta
Promise me. That's my girl.
Ọ̀rẹ́ mi, má rò ó.
ni yóò
Torí tí n bá sọ fún ẹ pé kó má rò ó náà, irọ́ ni mo pa, wàá rò díẹ̀díẹ̀ náà ni. Ṣùgbọ́n pé mo insist pé mo fẹ́ drop ẹ sílé àbí mo fẹ́ tẹ̀lé ẹ délé. Ìwọ ló sọ wípé kí n má worry, ó máa wà okay. But at the same time, tó ṣáà ní para ẹ. At least Ọlọ́run máa restore everything now. Thank God, o kì í ṣọmọdé. Ìwọ náà ṣáà ti bá gbà jẹ, o ti bá gbà mu. Kò sí pé a ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé kó take care, kó ní sùúrù, kó calm down. Ìwọ gógó fúnra rẹ ti ń bára ẹ sọ̀rọ̀ already. So má jẹ́ kí n sáré kúrò nílé kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sìn. I just want you to be fine. Mi ò fẹ́ kó ronú kankan, mi ò fẹ́ kó gbé anything sọ́kàn. Don't worry, everything will be fine. Okay, I'll call back and check up on you. Mi ò fẹ́ kó ronú, mi ò fẹ́ gbọ́ pé ò ń sunkún kankan. All right, love. I'll call you. What's up?
Alpha Kẹ́mi.
Oh, well, okay. Kí ló ṣẹlẹ̀?
Conversation yẹn, ta ni ò bá sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi fowó náà ni.
Ajífópè.
Yes, now.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, wọ́n gba ní ₦10 million ni o. ₦5 million ò tí ì pé o. Within short period of time, another ₦5 million again. So mi mọ bó ṣe fẹ́ cope. Owó yẹn kò ń ṣọmọdé owó, so àánú ẹ̀ kàn ń ṣe mí. Àṣẹ̀dé nísinsìnyí náà ni kò tí ì pẹ́.
But I don't understand. Ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀, ẹ kì í advice ara yín ni ọ̀nà? Mo tí wọ́n gbọ́ pé wọn náà wà involved gbẹ́jọ́ wà ọgbọ̀n pa bí ẹ ṣe sanwó tán yìí dúpin or something like that. How?
Èmi kọ́ mo dúpẹ́ náà.
Now, here we go. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Ọ̀rọ̀ tí mò ń bẹ́ sọ yìí pé kò jẹ́ kí n wọlé sí ọ̀dọ̀ rẹ̀. At least tó bá ti bá mi mọ́rọ̀ mi lókùnkúndùn, gbogbo nǹkan báyìí kò ní máa ṣẹlẹ̀ náà, àbí?
Thompson, ó wà heartless gan o. Ah, are you serious? We are talking about ₦10 million. Ó wá kàn sọ pé ká ní mo ti falẹ̀ mọ́ rẹ̀. Ó ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn yàn, ₦10 million ò máa kí n ṣọmọ kékeré owó náà. Àbí torí bí mo ṣe pé ni? Ó wá ní kí n bẹ́ẹ̀ falẹ̀ mọ́ rẹ̀. Okay o, tó bá mọ̀ pé o fẹ́ ṣe good boyfriend. Okay, o ní owó lọ́wọ́, o fẹ́ ṣe good boyfriend. Mo ń sọ̀rọ̀ yẹn. Tó bá pẹ́ ni tó wà responsible ni, tó mọ èèyàn, tó mọ kọ́ ṣe, tó fẹ́ ṣe boyfriend èèyàn. Ìṣe ló yẹ kó sọ fún mi pé okay o, Kẹ́mi o, má ka nọ́mbà ẹ̀ wá, jẹ́ kí n transfer ₦10 million yẹn sí. Yes now, nǹkan tó máa ṣe nìyẹn now, because by then tó bá ṣe ₦10 million yẹn sí ẹsẹ̀kẹsẹ̀, I'm sure pé ó máa gbà fún ẹ. Kò ní láti sọ pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa tó ṣe á rò pé ẹni yìí ó kí ẹ̀ ń pa mi, so ó fún mi ní ₦10 million tó gbà mí. So kí ló wá ń sọ?
Babe, chill. Ọgọ́ ₦10 million ló kàn ń sọ bẹ́ẹ̀ kó ń sọ̀rọ̀ ₦500,000. Ọmọ ló jókòó yìí náà, ṣó rọ ọmọ ni?
Whereas tó bá yẹ kó Yorùbá nǹkan tó à ń sọ yìí kò ti ṣe fún wa ń gbà yẹn. Kí girl yìí kò ti fẹ́ ọ̀rẹ́ yìí. Gbogbo nǹkan tó à ń sọ yìí máa yanjú náà. A ti máa guide ẹ̀ kí gbogbo wọn debtors ọ̀ kílẹ̀ ti pé tó ń gbá yín kiri kò ní ṣẹlẹ̀ náà.
So ẹ̀yin méjèèjì ẹ set me up, ẹ ti jọ sọ, ẹ ti jọ pa láàrin ara yín. So ẹ wá ń sọ gbogbo eléyìí jáde. Ọkàn mi ò balẹ̀ mọ́. Bí mo ṣe wà láàrin ẹ̀yin méjèèjì báyìí, I'm in big trouble.
Ẹ Kúnlé, tomorrow will be fine. What time tomorrow? Kí n lè sọ fún? Okay, in the morning. Okay, that's fine. 10 a.m. Okay, okay. Oh, I'm ever so grateful. Oṣé. I should be there. I trust her. Exactly like me. Yeah, she'll keep the time. Ajifowope. Mm. You know her now. Thank you, Ṣé mo dúpẹ́. Àpẹ́ fúnra wa, God bless you. Màá fi ránṣẹ́ sí ẹ. Kò ń Ṣọ̀lá ṣá, màá fi ránṣẹ́ sí ẹ. All right, thank you. Bye. So she starts work tomorrow. I trust you. I trust you. O ṣé. Àpẹ́ fúnra wa o. Á jèrè wọn. Okay. All right. Okay, thank you. Dàárọ̀. All right. Yeah. Ẹ mú ẹ máa sáré pe shop. Okay, yeah. Máa pe shop wọn á mú wá fún mi lọ́la. All right, bye. Hello, Shitu.
Hello?
Hello, sir. Yeah, there's a lady here to see you.
Láti bo ló ti sọ pé òun ti wá?
Miss Fowope from Madam Dupe. Yes, sir.
Oh. Send her in, send her in. Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé.
Sorry, sis. You can go in now.
Thank you.
Yeah.
Ọ̀rẹ́ mi, báwo ni? Èyí ni bàbá olówó.
Good morning, sir.
It will get to you in no time. Don't worry, I'm working on it. Bàbá olówó, ẹ ṣé gan. All right. Yeah, good morning.
Good morning, sir. My name is Fowope from my mom.
Oh, okay. What? Wo, má lọ, má lọ, má lọ, má lọ. Jáde, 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 jáde.
Excuse me, sir.
I don't want to hear anything. I don't want to hear anything from you. Jáde, jáde, jáde. Má lọ, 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 má lọ.
Hello, sir.
Secretary, come into my office now.
Sir, okay, sir. Yes, sir.
Wo, I'm going to tell you this thing just once. Listen and listen good. I will not repeat myself.
Okay, sir.
Now, sórí èèyàn tó wọnú ọ́fíìsì mi tó jáde ńsinsìnsìn.
Yeah, that lady that just.
Never again should you allow such person to come into my office.
Okay, sir. But hope no problem.
That is not your problem. Ma ever let it repeat.
Never.
If you love your job.
All right, sir.
Má máa gbàbọ̀dè fún yàn kiri. God.
Mo ní kó máa gbọ́ àwọn ọmọ Intercontinental. Ẹ́ ó tiẹ̀ nìkan báyìí tọkàn gbà tó ní báyìí ọmọ ní kẹ́kẹ́ họ́họ́họ́. I like it.
Ọmọ ní kẹ́kẹ́ yẹn gangan ló fine. Ọmọ ní kẹ́kẹ́ họ́họ́họ́họ́. I like it. Ah, ó fẹ́ bá mi sọ̀rọ̀ video call. Torí tó bá fi lè connect mọ́ mi ní video call, ẹ̀rù gan á bá ìwò, orí àáfẹ́ lọ ni. Ọ̀nà sọ́bẹ̀ lèmi ń lò ó. Ọmọ ní kẹ́kẹ́ họ́họ́họ́họ́. I like it. Ta ló kọ́ yẹn náà? Ṣé Tupac? Àǹtí fọwọ́ ẹ káàbọ̀ mà.
Where's my mommy?
Ẹ ṣe rí mọ́mì náà dá o. Ṣe rí ẹni tí mò ń pè kí lè lè dá ní gbogbo ẹ̀ o. Kí lè lè dá.
Where is my mom?
Mom, she's. Mommy! Mommy! Mom! Mommy! Ó náà mò ń ṣàlàyé fún wọn pé kó lè dá ni.
Ah, Fọ́npè, ọkọ mi, how was it? Fọ́npè, what happened? How did it go? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú kalẹ̀ mà, ẹ kú kalẹ̀ mà.
Mommy, it didn't go well at all. Tẹ́ bá rí bí ọkùnrin yẹn ṣe insult me.
Ah.
Tẹ́ bá rí bó ṣe embarrass me. Wọ́n lé mi jáde kúrò lọ́fíìsì wọn. I didn't even spend one minute.
No, no, no. Kúnlé can't do that to you. Kí ló dé, kí ló máa ló ṣẹlẹ̀? Why?
Mommy, wọn ò fún mi ní listening ears at all. Wọ́n lé mi jáde. Wọ́n ní kí n bọ́ta. Wọ́n embarrass mi gan lójú àwọn tó wà lọ́fíìsì wọn, mommy.
No, hold on, just hold your peace. No. Àbí Kúnlé ò mọ̀ ẹ́ ni? They must.
Receptionist wọn pè wọ́n. Ó sọ fún wọn pé láti ọ̀dọ̀ yín.
Okay.
Mo dé ọ́fíìsì wọn, ọkùnrin yẹn walk me out. Mommy, he walked me out. Ọkùnrin yẹn embarrass me gan o.
Okay,
I thought it was too much now. Ah.
okay. My baby, don't, I'll sort it out. I'll sort it out. Máa pè and ask him. Kí ló ṣẹlẹ̀? Aṣáà ní nǹkan kan tó ṣẹlẹ̀.
Mo ò fẹ́ rí wọn mọ́. Ọkùnrin yẹn rude. So rude.
Baby, please.
Ah.
Baby, ọkọ mi.
Ó lé mi dànù, ó bú mi, ó sọ̀rọ̀ sí mi anyhow.
I'm sorry.
Mo lówó, I don't want to see him again.
Fine. I'll sort it out. Má bínú ọkọ mi torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣó ti jẹun? Má bínú jọ̀ọ́. Jọ̀ọ́. Kó jókòó sílé, don't go anywhere. I'll sort it out. Okay?
Okay, Mom.
Mommy loves you. All right?
Love you.
Gbóhùn mi, gbóhùn mi, ta ni mo ní láyé òṣì?
Bàtà ti jábọ́.
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà mí?
Mommy, ipò wílà láì gbọ́dọ̀ jẹ́ o. My mom, no. Ah, Jesus.
Dúpẹ́,
Kí ni?
máa ní sùúrù.
Mo wá bẹ́ẹ̀ jà gidi gan ni náà, nǹkan tó ṣe yẹ ò bójú mu.
Jókòó,
Irú jókòó mi rẹ́dí láti jókòó ọ̀rọ̀ jókòó kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn náà.
jókòó, Dúpẹ́.
Àní mo ní mo ò jókòó. Ah ah.
Ṣé o ní gbogbo nǹkan nílé ayé yìí ó gba sùúrù àti farabalẹ̀.
Ok, mo ń gbọ́ ẹ o.
Mo máa bá ẹ sọ̀rọ̀, sit down.
Mi ìjókòó, explain to me, kí ló dé tó treat ọmọ mi bó ṣe treat ẹ bẹ́ẹ̀?
Okay, as a matter of, okay, before kí n tiẹ̀ tó ṣàlàyé ẹni tí bó ṣe dìde dúró yìí, ó ń kà mí láyà. Sit down, sit down.
Ó dà, mo ti jókòó, kí lọmọ ṣe fún ẹ?
Mi ò lè gbá ọmọ yẹn.
Why?
Chameleon ọmọ yẹn, ṣé o ti bá ti ń wojú ọmọ yẹn báyìí, nǹkan mi ni máa ń rí. I can't employ her.
Kúnlé, ọmọ tèmi Ajífowópè ló ń rìfẹ́ sí as ọmọ yẹn. Ajífowópè lọmọ yẹn. Ṣé Ajífowópè ò kí ń ṣọmọ ẹ ni?
See,
Ṣọmọ tèmi ò kí ń ṣọmọ àbọ̀mọ tí ò kí ń ṣọmọ mi?
mo mọ iye ọmọ tí mo bí.
Ah.
I didn't give birth to a chameleon. Tí mo rí ojú ọmọ yẹn, mo ò lè wà comfortable nínú ọ́fíìsì pẹ̀lú nǹkan tí ò mú mi wà relax.
Eh.
Tí bá rí ojú ọmọ yẹn, nǹkan mi ni máa ń rí. See, That girl, she's a chameleon. Mo ò lè employ ẹ.
Ṣọ́rọ̀ ló ń dẹ́ sọ lẹ́nu yìí. Kúnlé lọ́mọ tèmi.
Tó bá need nǹkan mi, you know I will always be there for you, right? Jẹ́ kí n sọ pé kàn bẹ́ẹ̀ wá nǹkan kan, just relax.
Mommy, wait. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, kí ni ní sùúrù?
Wọ́n fara ẹ balẹ̀, kí ni mo lé ẹ fún? Kí ló ń sá lọ fún? Níbo ló ń lọ?
I don't understand. Kí ni láti sáré gbà tẹ́ ẹ lé mi? I have to run for my life.
Bíbélì ti sọ tán, ó ní pẹ̀lẹ́ṣẹ̀ àmọ́ sá nígbà tí a ò lè. Nígbà tí wọ́n mọ̀ pé oṣù kankan, kí ló sá fún mi fún?
But irú ń bà mí.
Ó dà, mo ti gbọ́n sí. Náà mo fẹ́ fún ẹ ní options méjì o. Wàá mi tó bá ń wù ẹ́ ni. Nínú kí fọwọ́ ara mi báyìí kí fi depo sáàlà ẹ̀.
Ah,
Àbí kó fọwọ́ ara ẹ̀ kó fi ṣera ẹ̀. Kó kó sínú gọ́tà ẹ̀ kó yí rẹ̀ mọ́ pọ̀tọ̀pọ̀tọ̀ ní gọ́tà.
what? Gota.
Ọ̀rọ̀ bí ọmọ irú.
Ah, mommy.
Ọ̀rọ̀ bí ọmọ bẹ̀ ṣeré ni.
Mommy, mommy, wait, mommy. Yeah, mommy, mommy, yeah.
Ọ̀rọ̀ bí ọmọ ṣeré ni. Ṣé ọbẹ̀ ọmọ bẹ̀ ṣeré?
Good.
Ṣé ọbẹ̀ ọmọ bẹ̀ ṣeré ni?
Mommy, yeah.
Ẹ̀rẹ́ ló pè ní. Ṣé ẹ̀rẹ́ ló pè é?
Mommy, wait.
Ẹ̀rẹ́ ló pè é.
Mommy, wait.
Ó ní mo fẹ́ ṣe.
Mommy, wait. Mommy, wait.
Mo fẹ́ ṣe.
Mommy, wait.
Mo fẹ́ ṣe pa. Mo fẹ́ ṣe é pa.
So bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ah, mo tiẹ̀ wá wò pé mi ì gbọ́dọ̀ lárú àlá bẹ́ẹ̀ yẹn kí n má sáré pé ẹ kí n explain fún ẹ pé bóyá o máa sọ fún mọ́mísí bóyá nǹkan tán máa ní láti ṣe prayer sí bóyá ó máa.
So bó ṣe dàgbà tó yìí, bó ṣe ń ṣeré pákó tó sùn.
Kí ló mean?
Because mi ò mọ ọjọ́ tó di ẹni tó ń lálàá tó ń sọ pé òun lálàá, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń dún, ó dẹ̀ ń dún. Abeg, Adesh, ebi ń pa mí. Fún mi lóúnjẹ.
Ìjọ́ wo ló máa take ọ̀rọ̀ mi serious náà? Ah ah, mo ń sọ nǹkan tó ń dùn mí tó ń ṣe tó wà important sí life ẹ.
Kẹ́mi, stop now. Kẹ́mi, stop. I've been in the traffic for two. Fún mi lóúnjẹ.
Tí mo ti rò pé ó máa pé mọ́mísí pé nǹkan tó ṣẹlẹ̀ rèé o, wọ́n ní pé wọ́n lálàá o, pé bóyá wọ́n máa ní láti pe pastor kan ṣe prayer fún ẹ o.
Okay, ta ni màá sọ fún mọ̀mísí pé lálàá ìwọ?
Anyway, má tiẹ̀ worry. Ìgbà tí mo jí, mo ti ṣe prayer, mo ní pé k'Ọlọ́run máa ṣọ́ ẹ, kó máa lọ láyọ̀, kó máa bọ̀ láyọ̀, kí nǹkan kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ sí ẹ lórúkọ Jésù, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí ẹ.
Ah, oh God.
I'm not, I'm serious.
You're just being funny.
Who is there? Oh, pàdí mi tó ṣọ́.
How far now?
Kí ló happen, my G? What's up?
Ó wàá pa náà, what's up?
Hi.
Hi.
Bó ló ti ń dàbọ̀?
Mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà kí n máa yọ̀ sẹ́lẹ̀ mi.
Ah, má bínú, má bínú, má bínú jàre.
Oh, mo wà okay.
Sorry, má bínú. Meet my friend, Thompson. Lórúkọ ẹ̀.
Hello.
Hi.
Ìwọ ni ẹ lò, ṣé òun rántí ẹ̀ ni? Ṣùgbọ́n mo sọ fún ẹ pé òun like ẹ, pé kìíní kìkì bóun bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ ń ṣe.
Let him talk.
Ah, let him talk. You too, come and talk.
Anyway,
No problem, come and sit here. Ní ilé mi mo wà ní ìgbà.
I have your seat here.
You don't have to stand. You don't have to stand up.
Kò ń ṣe pé mi ò lè sọ̀rọ̀ anyway. Àìlèjà níta bàbá mi ò dé yìí tó ti yẹ. Wọ́n ní fọ̀rẹ́ ẹ̀wọ̀n mi, màá lè sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Èèyàn dáadáa ní Kẹ́mi. Mo dẹ̀ believe pé èèyàn tí ń bá rí pẹ̀lú ẹ̀, ẹni dáadáa lòun náà. Thompson lorúkọ mi.
Ajifowope.
Ajífowópè, lovely name. Mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ náà kó tó di pé mo débí. Yeah, because ọmọ eléníyàn làwa náà. Àwa náà tó tán. Tá bá dẹ̀ rí nǹkan, a ní láti appreciate nǹkan. Ó dá lọ́mọbìnrin, kò sí doubt, no doubt about that.
Thank you.
Tí má dẹ̀ wá rí nǹkan bẹ́ẹ̀, mo pé jẹ́ kí n carry ọ̀rẹ́ along because tó bá endorse èèyàn fún mi, máa ń believe pé ah, ọmọ lónítàn, I like you. Ọ̀pọ̀rọ̀ ọdẹ kágbọ̀n, irọ́ ló ń a dẹ̀ ní láti máa parọ́ tó ti yẹ. Máa no love tí I like you as a person. Mo dẹ̀ believe pé tá bá lè get along very well, ìwọ náà ní ò ní regret ẹ.
Thank you very much.
You're welcome.
You're not bad either.
Thank you.
But o máa need láti fún mi ní time.
Okay.
Kí mi náà fẹ́ rí.
Yeah, ó normal. Èmi náà ò kàn lè jù sí ẹ bẹ́ẹ̀ yẹn náà kò dẹ̀ hàn bẹ́ẹ̀ yẹn náà ṣe ti yẹ. It's not. Yeah! Kò sí wàhálà. Oh, rí nǹkan tí mo rí.
Kí ni kan?
Oh, rí. Àánú wò, kò sí wàhálà. A máa máa ríra later. Sorry.
Ah,
Kí ló ṣẹlẹ̀?
I don't know.
Ṣé o yá ilé kan náà ni?
Why?
O lè ṣọ́ọ̀bù tó sáré lọ bẹ̀.
No, now.
What's wrong with this guy? We go talking. Is anything wrong with me? Nothing now.
Ah, kí ló tún dé báyìí?
Mommy.
Kí ni?
Mommy.
Yes.
Is anything wrong with me?
Wrong with you? Kò sí nǹkan tó ṣe, there's nothing wrong with you.
Like, I am okay to you.
Ah, hey, you are okay to me and to everybody.
No. No, Mom.
Ah,
No.
kí ló ṣẹlẹ̀ gan-an? I don't understand. What exactly ló ṣẹlẹ̀? Eh?
Mommy,
Yes.
guy call approach me lẹ́nu.
Okay.
We got talking.
Mm-hmm.
All of a sudden, ó kò bẹ̀rẹ̀ sí ní act funny ni.
Mm.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní insult me, ó embarrass me, ó kàn sọ̀rọ̀ anyhow. In short, he said I am ugly.
Eh? Something must be wrong with him. He said, Kini?
He said I am ugly.
Nǹkan ṣe. Ah, my love.
Mom,
What's your name again?
Ajifowope.
Ajífowópè. Ajífọlápè. Ajífògòpè. Ajífi òkìkí pè. Ajífi beauty pè. Ajífi gbogbo mèremère téèyàn wá ṣe nílé ayé pè. My love, hey then, what is the problem? Hey, ẹni tó rí ẹ tó rówó, tó rógo, tó rọlá, tí ò rókìkí, tí ò rí beauty, tó ò tún rí gbogbo mèremère tí èèyàn wá ṣe nílé ayé, tí ò rí lára ẹ̀. I tell you again, ẹni yẹn ti kú, wọn tí ì sin ni kò dẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní rùn. Eh? Okay, repeat after me. My name is Ajifowope.
My name is Ajifowope.
Èmi l'Ajífọlápè.
Èmi l'Ajífọlápè.
Èmi l'Ajífògòpè.
Èmi l'Ajífọlápè.
Èmi l'Ajífi òkìkí pè.
Èmi l'Ajífòkìkí pè.
Èmi l'Ajífi beauty pè.
Èmi l'Ajífi beauty pè.
Èmi l'Ajífi gbogbo mèremère téèyàn wá ṣe nílé ayé pè.
Mommy, I love you.
I love you. I love you too. Oh yeah, àjùmọ̀sùn lé ni.
Really?
Yes, you're not going to your room.
Okay, Mom.
Mm. Ah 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 ah. Kí ló mean? Who is he? In fact, tó kásìpò ní nọ́mbà ẹ̀ ni, màá ní kó fún mi ní nọ́mbà ẹ̀.
I felt embarrassed. Oh.
You fún mi ní nọ́mbà ẹ̀ tó bá ní nọ́mbà ẹ̀. I'll call you.
I don't know him.
You don't. Bó ti rí?
Town.
Where in town?
Ìgbà tí mi àti ọ̀rẹ́ mi lọ supermarket.
Máa pe DPO. Wọ́n máa bá mi dà àwọn boys síta.
Òun ló lose, Mom.
Of course, Ajífi beauty pè.
No. But I saw tẹ́lẹ̀ náà. All right, má worry. Ẹ kò sí problem, máa jẹ́ kí n verify, máa get back sí ẹ. All right. Yeah, my hold on, Jojo. Babe, down now. Time low. Time low now.
One sec, please. Mo kò fẹ́ blend makeup mi, I'll be out soon.
All right, not you. Ìyá ẹ̀ ni and afẹ́ jáde ni ó dẹ̀ ń ọmọbìnrin àti make up wọn yẹn. But jẹ́ kí n sáré wo náà máa pè é padà. All right, ó ṣe.
Afternoon.
Hi, good afternoon.
I'm here to see Shola.
Shola. Are you Fowope?
Yes.
Hi. Good to meet you.
Pleasure.
Sis, one lay.
Babe.
One sec, mo ń bọ̀.
No, lálejò ni o.
Really?
Yeah. All right, darling.
Fowópé, how are you?
Babe, fine.
Kí ló ń ṣe ládùúgbò mi? Mo sọ fún mi pé òun bọ̀ náà.
Mo wá sí street yìí ni mo wá wò pé a kì í kọjá níwájú ilé ọba ká má kó bá.
Yeah, that's true. Unfortunately, my boyfriend dey on chatting.
Oh, èmi náà ti lọ nìyẹn.
No, it's fine. Babe.
Yeah.
Let me see you.
All right. Yeah. Just a moment.
One minute, please.
All right. All right, babe.
Ó mọ̀ pé ó máa ń scarce, ó dẹ̀ máa ń tètè bínú.
Sọ nǹkan tó fẹ́ sọ, ṣé ó pè mí síta láti sọ fún mi pé ó má tètè bínú ni, kí ló tó ń parabolate? Kí ni ẹ fi affect wa?
Mo ń rò bóyá o lè jẹ́ kí àwa méjèèjì tẹ̀lé lọ bí ta fẹ́ lọ.
I know. Three is a crowd. I mean, àwọn méjì péré nínú kò possible. Kò lè tẹ̀lé wa o.
I know, baby, please.
No reservation tí mo ṣe, èèyàn méjì ni. Ṣé má ṣe tún pọ̀ nǹkan tó fẹ́ nìkan sí ni? No, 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 àwọn méjì ni kò lè tẹ̀lé wa.
Please, na I know you can do it. Tó bá lọ ń sin mo lè má rí in 6 months. Please, baby. Please.
Is that what you want? You have it.
Thank you.
Èyí tí ò jẹ́ kó tó máa wà wà lára ẹ̀.
Àmọ́ yín o, àmọ́ yín o. Bóòní ọ̀gá ẹ̀dá.
Madam ní kékeré bèrè pé ṣé ẹ fẹ́ nǹkan kan.
Kí ni sọ, kí ni mo tún fẹ́? Ọ̀rọ̀ tá à ń sọ kó máa bọ̀ kó jẹ́ àparí ẹ̀ ní ta ní dá lónà. Ẹ̀dá nígbà tẹ́yìn fún yàn ní ọtí, ṣé ẹ lè fi pepper soup ti lẹ́gbẹ̀ẹ́ ni?
Ah, ní time yìí, wọn ì tí lè bẹ̀rẹ̀ sí nísìn.
Ọ̀dà ajẹ́pọ̀ yá mi nù mò ń bẹ́nu. Wọ́n yà sọ fún ní pé tí ọba ẹ̀ dá mi lóhùn kọ wọlé nìsín ń bínú lọ o, òun ló lọ́rọ̀ èmi kọ́ mo lọ́rọ̀ o, mo lè bínú jáde kí n máa lọ o. Ọ̀rọ̀ ara tiẹ̀ ni kì í sọ̀rọ̀ ara tèmi Kẹ́mi lára bọ̀rọ̀ o.
Ah, bọ̀dá mi, ẹ má bínú náà.
Àbúrò àbúrò
Ẹ má bínú sí mi.
à ń sọ̀rọ̀ bàǹtàbàǹtà o sì fi mí lẹ̀ o bọ́ta àti parí ẹ̀, kí ló dé?
Ọrọ̀ ajé ni mo lọ ṣe, àwọn kọ́sọ́mà tó wà ń bẹ̀ yìí, wọ́n fẹ́ ṣe pàtì ni. Aṣọ bí 150 pieces lọ fẹ́ rà. Ẹ̀rọ mọ́kọ́ àwọn èèyàn nílẹ̀ àdúrà wọn ṣe mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ ní.
Ọ̀rọ̀ tó lówó nínú yẹn.
Ah, owó tí gbogbo àjọ ń ná.
Ó ti yé mi, owó wa ní owó àjọ náà. Ó dá ó dáadáa, ó yá tún lọ àtẹ́ǹsì wọn lọ take time.
Ah, ẹ wo, ẹ ní sùúrù. Ìdí tí mo ṣe pè yín.
Ẹ ó yé mi lórí ọ̀rọ̀ tìbí táwọn sọ lọ.
Bẹ́ẹ̀ ni,
Ẹ dákun, mo ní ìbéèrè tí n fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Ajífowópè.
mo ń gbọ́.
Ẹ dákun, ṣé Ajífowópè dẹ́tẹ̀?
Ọmọ mi ò dẹ́tẹ̀, ọmọ yín ò dẹ́tẹ̀.
Ọmọ tí àwọn ọmọ wa ti ẹ̀ lè dẹ́tẹ̀ láíláí. Ẹ ṣé ó ti ń yọ ọ̀rọ̀ nù gíláàsì?
Ọ̀rọ̀ náà mo tẹ́ ẹ mọ̀. Ọmọ tẹ́ pé ojoojúmọ́ ni ọmọ mi fi ń dàbí egbin.
Ẹ ó sì wo kọ́lọ̀ rẹ̀ ń dán.
Níbo ẹ mọ̀ ni ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ nígbè lóyìnbó ni gbogbo ara ẹ̀ ń dán múnúmúnúmúnú ni.
Kì í sì ṣe pé ẹ ń gbá àti ń stinking ń stinker.
Tọmọ mi bá rùn, pẹ̀fíìmù rùn lára ẹ̀.
Irọ́ ni.
Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti ń sú mi o. Ọmọ yín wá dẹni tó yẹ pé kò ní confidence nínú ara ẹ̀ mọ́. A máa fojoojúmọ́ sunkún.
Èyí
A máa wo rẹ̀ nínú mirror ní gbogbo ìgbà, a máa yíká ọ̀tún yíká òsì.
láì ṣe babaláwo.
Láì ṣe aláwo.
Bad bad.
A máa ronú kí gbogbo ẹ̀ tó yí mọ́ mi lọ́wọ́ ni mo ṣe pé yíká ẹ gbà mí o.
Kó má lọ ronú parẹ́.
Má lọ ronú parí ẹ gbà mí o.
Ọdún máa tó ń ṣe Ajífowópè àwọn ayé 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 ni ayé ayé yé.
Ayé. Ẹyọ tá mo ṣe.
Èlé ló sẹ Elizabeth ló sẹ
Elizabeth.
Elizabeth.
Torí pé ó tọrọ owó mi lọ́wọ́ mi. Mo kọ̀ mi fún ní owó mi. Elizabeth tí mo fi owó tọ́.
Bẹ́ẹ̀ èlé ló ṣe nígbà tí mo kẹjọ tí mo rò ó lérí léka ó lé fọ̀n pé òun abẹ́ fa o, òun ṣe gudugudu méje yàyà mẹ́fà, kódà ibi ọmọ lòun ó gbà mọ́.
Elizabeth. Ah.
Ẹ mo mọ̀ pé ọ̀rọ̀ Elizabeth ọ̀rọ̀ Elizabeth ọ̀rọ̀ Elizabeth ọ̀rọ̀ Elizabeth.
Ah. Ṣetán. Wọ́n kú ti ní tí ògiri ò bá lanu.
Aláǹgbó lè wọ bẹ̀ o, aláǹgbó títọ́ rẹ̀ lè pààyàn tó dé gangan gangan ń penetrate wọlé.
Ìkùlé ò bá pa ni. Ah. Bọ̀dá mi, ẹ gbà mí.
Afọkàn ẹ̀ balẹ̀ onírú mi, èmi wo ẹsẹ̀ rẹ̀ mo lẹ́sẹ̀ nítorí nǹkan kan, nítorí tiẹ̀ nìkan ni.
Ẹ ṣé, ẹ ṣé,
Bẹ́ẹ̀ ni mo sọ torí lórí ọ̀rọ̀ yìí mo lè jẹ́ kọ́mọ ìyá ó yà kọ́mọ bàbá ó bá bà mọ́, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
ẹ ṣeun, ẹ ṣé.
Sórí mo jáde sọ̀rọ̀ ẹ̀ o, àjọ débi kan èmi rẹ̀ tí n bá ṣe é tán n ó tu Ajífowópè lẹ̀.
Ok.
Oríṣiríṣi ọkọ̀ máa wà.
Ah, àmín, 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 àmín.
Wọ́n máa dù ú, yóò máa select and pay. Owó máa wá wá, àlùbáríkà máa wá, ọlá máa wá, iyì máa wá. Ẹ̀.
Ọmọ yín ò ní di owó, kò ní ìdá tí ṣe owó ti wá rí, àlùbáríkà ti wá rí, ilé ti wá rí, gbogbo yòókù àwọn bí tọkọ bí kinní yẹn ni kẹ́ bá mi.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ah, òótọ́ ló sọ. Ìyẹn nìkan ló kù. Fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Sórí ibi táwa ṣe dé, màá wá ṣe back to sender fún èyí, màá fún pa. Bó bá ṣe rán mi sí ni o, màá fún gan, màá fún gidi.
Ẹ ṣáà máa pa ní pípa ẹ̀ kóun náà kákọ̀ fi kọ́lọ́gbọ́n ni, kò ṣe pa fẹ́ ṣe ibi fún, kákọ̀ fi kọ́lọ́gbọ́n ni.
Ẹ màá kàn fún díẹ̀, màá fi hàn pé òun kì í ṣe tán. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ, wọ́n rẹ̀ lẹ́nu. Ẹ n tá sí rẹ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé bóyá ká sáré lọ kí n palẹ̀ mọ́.
Àbẹ̀ wọn olókọ̀ yẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ̀yìn àwọn tá à ń lọ báyìí náà, èèyàn má book appointment pẹ̀lú wọn ni. Wọn ò ṣe é kùfìrí lọ́ba, já ṣe báyìí tó bá di ọ̀la.
Oh, okay.
Èmi fúnra mi ó wà bá ń lè
Ah, ẹ ṣe bí 6 a.m. láàárọ̀,
six
ìdájí bí 6 ká lè tèjà sí ìta.
kò lè work.
Ah, kí ló dé?
Ó mọ̀ pé èmi fàájì mi pọ̀. Tí n bá ti ṣe fàájì dalẹ́ báyìí, màá ṣe wọ bóyá bí ọwọ́ 3, 4 a.m. lóru. Nígbà tí n bá máa jí, a máa súnmọ́ tó 2:30.
Ah, bọ̀dá mi máa ra oorun yẹn.
Àbúrò mi. Ọ̀dà tó ní jẹ́ màá jí 1:59 p.m.
Ẹ má jí báyìí mọ́.
Àbúrò mi.
Aago 5, aago 6 ti tó.
Má ṣe 200, ṣe 250.
Ẹ yá.
Àbúrò mi ò ní kú láéláé.
Ẹ̀ẹ́n, bọ̀dá tí ẹ ṣọ́ pé nǹkan tó sọ nìyẹn, nǹkan tẹ́ gbọ́n mi sọ nìyẹn. Wọ́n ló kun ọmọ ìyá ti já. Látúrù nǹkan tó ń ṣe fún mi tí mi ò bínú. Ó dáa, kò sí wàhálà. Ẹ tọ́ mọ́ ló ti já, ó ti já náà nìyẹn, àbí? Kí ni ìwúlò wọn gan? Kò ẹ̀yin kọ́ pàápàá ẹjọ́, ṣé mo rán yín iṣẹ́? Ṣé mo ní kẹ́ lọ bá mi sọ̀rọ̀ fún wọn ni? Ó ti tọ́, ó ti tọ́, ó ti tọ́ náà ni. Fẹ̀kàn tẹ́lẹ̀ mi ò kú ní pé kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ́ ṣé mo gbéṣẹ́ rán yín ni bọ̀dá tí mo wàhálà yín gan ti pọ̀ jù. Tó bá yá ṣẹ̀ máa léèyàn sọ̀rọ̀ ságbàlagbà. Mi láìkẹ́, mi láìkẹ́, mi láìkẹ́. Ah! Ẹ wo, ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, àtẹ̀yìn àtàwọn ẹ fi mí sílẹ̀, ẹ má wọrí. Ọlọ́run á ṣe ìyanu ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí ẹ̀gbọ́n mi. Ìgbà tí mo bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ yín, tẹ́ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ṣe fún mi. Tó jẹ́ pé ọmọ yín òun lẹ ṣe gbogbo nǹkan fún. Tí mi ò bínú, tí mi ò jà. Ọ̀nkù tí mo wá lọ bá wọn sọ̀rọ̀ yẹn, ó tún wá lérí pé tẹ̀ àwọn ò fẹ́ bẹ́ẹ̀ mi ní nǹkan kan ṣe pọ̀ mọ́, okùn ọmọ ìyá ti já láàrin àwa méjèèjì, kémi má pa àwọn mọ́, kémi má wà lé àwọn mọ́. Ṣé ó lè tó yẹn ni? Ṣé ọlọ́wọ́ olówó wọn ṣó fẹ́ dán Ọlọ́run ni? Àbí èmi ò mọ báwo èèyàn ṣe máa ń fọwọ́ ọlágbáyàn lójú tó tó yìí.
Wọ́n ló kàn ọmọ ìyá yín ti já. Wọ́n ṣe ọ̀rọ̀ sọ. Torí wọ́n ló fà
Bíi ti báwo?
á. Very first day tó ti kọ́kọ́ sọ̀rọ̀ ìjọ yìí fún mi, tó ti fẹjọ́ àǹtí ẹ̀ sùn mí. Nípò fi ọmọ ẹ̀, ó fi ráìdẹ̀ ńgbà tó tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni mo ti mọ̀ pé ó yẹ kó take necessary step.
Tẹ́pù kí ni mo fẹ́ ṣe? Àwọn náà lówó wọn náà gbà tó lẹ̀.
Kó fi ọmọ ẹ̀ pa lẹ́kùn ni. Yes.
Fọmọ pálẹ́kùn.
Ṣe bọ́ ọmọ yẹn ló fi bùgá sí ẹ. Ìwọ náà wàá fọmọ yẹn dá lóró ni. By the time tí fowó pè yẹn tó bá di fòṣì pè mọ́ lọ́wọ́, á mọ̀ pé wọn ò kì í ṣe irú ẹ̀. Yes. Torí ẹni téèyàn bá sùn tì, òun lèèyàn máa ń jarun pálù. Ká má dẹ̀ bá jìyà, làṣẹ yá má jìyà lọ́fà, kì í tún ṣe bí tọmọba kan. Wàá ní irú ẹ̀ wàá máa fọwọ́ kó mi níbi tó náwó dé. Ó jẹ́ tètè pẹ̀lú àti òróró inú ẹ̀ pọ̀ kó o tètè sọ̀rọ̀ sókè ńsìn. Kí n mú ẹ jáde, kò ní ná ẹni ₦1. Yes. Bẹ́ẹ̀ ni, èmi á mú ẹ débi tí wọ́n máa ti bẹ́ẹ̀ ṣe. Ọmọ yẹn, ó wò ó, ó máa sáré kiri, ó máa gbé káàkiri káàkiri ni, kò ní nísinmi. Mi ní mú ẹ dúró lẹ̀ yìí. Bàdágìrì máa mú ẹ dé, máa ná gbogbo owó mi, máa fi kọ́ lẹ́kọ̀ọ́, àá kọ́rù wọn lọ́gbọ́n. Á mọ̀ pé wọn ò kì í ṣe é.
Gbóhùn mi,
Ah,
ta ni mo ní láyé òṣì?
Olúwa. Ah,
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà?
Kí ló fẹ́?
arábìnrin,
Kí lẹ fẹ́?
ìbùkún ni fún yín. Bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò tí mò ń lọ, tí mo dé ibi tí mo wà yìí gangan, ẹ̀mí ọ̀run kọ sí mi lórí ọ̀rọ̀ yín. Ìbá dára Kí ẹ lọ gba àdúrà dáradára, kí ẹ sì gba àwẹ̀, kí ẹ má bàa gbàwẹ̀, nítorí wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó gbọ́rọ̀ Olúwa tó sì ṣe gẹ́gẹ́ bí ó ti ní kó ṣe. A ò mú mi rí jù báyìí lọ. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run kí ẹ sì mú lò.
Okay.
Gbóhùn mi,
Eléyìí ò tí mo ṣe tó fẹ́ ṣe jẹun.
Ta ni mo ní láyé ó
What's he saying?
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà mí?
Hello? Ah, mo ti wọnú street tó ní kí n dúró sí yẹn, ẹnìkan ló tiẹ̀ distract mi nísìnyí. Ló ń sọ pé kéèyàn gbàgbé or something. Ọ̀rọ̀ tó ti ń sọ ò tiẹ̀ yé mi. Nǹkan ṣáà lókè òkè ṣá. Yeah, I'm on that street. Mo park síwájú ilé kan tí wọ́n trees wà ń bẹ̀ báyìí, yes.
Nígbà tára
Yeah, please hurry up. I need to see someone.
sílẹ̀,
Okay.
ta ni yóò wá gbà mí?
Ah, wow. Owó. Ṣé pọ̀ náà máa ń lọ level yẹn?
Ah, máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan tó bá ti ń dàbí pé èèyàn fẹ́ máa ronú. You know, a kò máa wá nǹkan tá a máa fi wave ẹ̀.
Ìrònú tí ẹ dá, honestly kò dáa rárá. Ó máa ń jẹ́ kéèyàn age, èèyàn sáré gbójú ọjọ́ orí ẹ̀ lọ.
Yeah.
And more so, tí èèyàn bá ronú, there are some beautiful things, some beautiful signals kan máa wá téèyàn ní observe. Ìrònú jẹ́ kéèyàn mọ̀, a máa dàbẹ́ ní pé yóò rá àwọn kìíní yẹn. Ìrònú dá. Èmi ò kó máa ń ṣe level yìí.
Yes, o. Má mo tí o wà.
Èrò ọkàn mi ní pígbà tó ní kọ̀rẹ́ tiẹ̀ fún ẹ ní drink rò bí i soft or juice ló fẹ́ mú náà, bóyá àwọn náà máa ń lọ lórí kọ́gbọ́n.
Na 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 na. Ìyẹn ò lè pè mí, ṣúgà lásán ni wọ́n. This is what I need.
Ọjà tó bá máa mo lè mẹ́nu èmi náà ṣàṣe.
Well,
O tiẹ̀ mix ẹ̀ ara rọ̀ ló ń dà.
gbà, no, bó ṣe pè mí lélẹ̀.
Ẹ̀mí ẹ̀ yí o. Èmi ọkùnrin kan gbé sára ó yẹ. Àpọ̀ wọn náà tún gé. Bí kí n gé lẹ́mọ̀ yẹn. Ẹ tún fẹ́ gé. Èmi tó gbé sẹ́nu ọ̀kẹ́ náà wà tó bá mú sẹ́nu. Ẹ̀gbọ́n wa lọ bẹ́ẹ̀.
Àbí náà.
But kìíní is strong. Ah, ibi tó gbé sẹ́nu ọ̀gá yẹn gẹ́gẹ́ bí. Ìgbà owó ẹ̀ ló dán ẹ̀.
Àbí.
Mo ti fẹ́ gba time table oúnjẹ ẹ̀gbọ́n tẹ́lẹ̀ bí a ti máa jẹun tó ń jẹ mi náà fresh by.
Mi ò kí ń jẹun bẹ́ẹ̀.
No, no, wo náà, wo, wọ́n náà wo náà, wo. Wọ́n náà wo sí, wọ́n náà wo bó ṣe ń dán.
Skin is from God.
Àmọ́ mọ̀ mi sọ pé it's from devil gbogbo ẹ̀kọ́ pẹ́pẹ́. Ọmọ ìyá hàn, ìyá hàn.
Stop.
Bátìrì ẹ kú níbẹ̀ o bébì tó bá yà wọ́n ti bá wá. Ah, tó bá jẹ́ kí n wá. Yeah. Ó ti dàbẹ̀ ní pé ibi tá a fẹ́ gbé obì sí, obì ti lálẹ́ wù níbẹ̀, kò yẹ. Ṣé bá ṣe wà ẹ́? Kí nǹkan tó dé máa ti dúró, akọ máa kóra àwọn àrùn àwọn.
Ń sùúrù jàre, stop it.
A lè múra gan bí fèsì nínú tí kì í.
Ẹni mo pé no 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 no. Mo kò Ṣọlá wà nílé.
Ẹ ṣe mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ since yẹ pé ń plan time out. Ẹ̀yin mo lè tẹ̀lé yín, màá dẹ̀ gba yàrá méjì. Mo máa dẹ̀ dòrò, àlàyé fún wọn àtú gangan ní iṣu. Ó yẹ tó ní the time is gone down fast. Ó yẹ àwọn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni má worry. Honestly, ó fine gan.
Thank you. Mummy máa sọ bẹ́ẹ̀.
Mi daddy náà ti sọ bẹ́ẹ̀. In fact, you can call me Zaddy.
Mo mọ̀ kí ṣírò àwọn bẹ́ẹ̀.
Ayé òkè kí ni ṣe ìjọba ìyá wọn.
Ah, come on.
Nǹkan tí mo rí orí o. Máa fún máa, I will show you some.
Kí ló ń ṣẹlẹ̀ níbà?
Dry cleaner, sórí mo máa.
Oṣù ibùkún ò lè ṣe.
Dry cleaner ló
So òṣì orí burúkú àti ìranù tó fún wa ṣe ń bílẹ̀ tó sọ pé fẹ́ sun bíbà yìí.
Ṣọlá kò rí bẹ́ẹ̀.
kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ at all.
Báwo ló ṣe rí?
Actually, wọ́n fẹ́ ṣe pẹ̀lú drink.
So ìgbà tí o lórí ọkọ, ṣé mi mo ṣépè fún ẹ ni?
Jẹ́ pọ́kọ mi ló fẹ́ grab. Ẹ máa gbádùn ara yín lẹ́nu. Well done.
No, I told you kí ni farabalẹ̀ jà ló ń halẹ̀ lásán ní mélòó lára ẹ̀.
I told you. Ah, no, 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 mo fẹ́ wàhálà, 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 mo fẹ́ wàhálà.
Ṣé o rí?
Bó ṣe wá ṣẹlẹ̀ sí i, ó yá, ẹ̀sùn lọ́tọ̀ọ̀tọ̀, mo fẹ́ pa yín lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ tó bá jẹ́ pé fẹ́ sọ̀rọ̀ yín di abattoir, mo máa gún yín pọ̀ ni.
Ó ní kó dìde.
No, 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 má ṣe má ṣe. She's a girlfriend, she's a girlfriend.
Ó ní kó dìde tán.
Come on.
No. Ah. Wà láwọn èwo lélẹ̀. Wọ́n fẹ́ fi yẹn distract mi. Lọ́mọ tó yẹ pé ọmọ tó dùn tán, ọmọ tán, ọmọ tó pé tán. Ah, èlé wíwo ni tọ́rọ̀ wa tó ti wọ̀. Kí ni máa feel pé bóyá conscience àmà conscience ti kú ti pẹ́, mọ́tò ló pa conscience. Wọ́n bí wọ́n dá pé.
Hello. Good evening. Traffic yẹn ló dá mi dúró díẹ̀.
Ọ̀dọ̀, nice one. Thank you. Thank you.
Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi.
Kí ló ṣe guy yìí? Kí ni problem ẹ̀?
Má ṣe jẹ́ kó pẹ́ jù, má ṣe jẹ́ kó pẹ́ jù, Ọlọ́run ayérayé. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi.
A mọ̀ pé ọ̀rọ̀ yìí lówè ó mà láàárọ̀.
Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi.
Ṣé tèmi ò bá mi báyìí?
Má ṣe jẹ́ kó pẹ́ jù, má ṣe jẹ́ kó pẹ́ jù, Ọlọ́run ayérayé.
What's wrong with me?
Gbogbo ogun tó ń jà mí ní kòkó àti èyí tó ń jà mí lábẹ́nú. Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, àtèyí tó ń jà mí lábẹ́nú. Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Bá mi ṣe o, bá mi ṣe, bá mi ṣe o, bá mi ṣe.
Kọ́pẹ̀ kọ́pẹ̀ wá, ṣé bí mò ń bá ẹ sọ̀rọ̀ nínú ilé kó tó bọ́ta?
Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ mi, bá mi ṣe.
Èyí máa gbúrò rọ̀ tẹ́ sọ fún mi náà, ṣé tí bá jọmọ yín ṣe ọmọdé kí n máa bá ṣù gbogbo wàhálà yìí ni? Èyí omi yín sọ̀rọ̀ sí mi tẹ́ ṣe kò tẹ́ sọ everything. Èyí tí èrò wàhálà èrò anything tí mo tẹ̀ sí go through.
It's okay, it's okay, ó ti tó, ó ti tó. Inú ló ṣì mí bí tí mo fi sọ nǹkan tí mo sọ. Gbogbo nǹkan tí mo sọ ní èmi náà mí inú ẹ̀ bẹ́ẹ̀. Sórí gbogbo wàhálà yìí, ọmọ ẹ̀ ló fà á láti bẹ̀rẹ̀. Ọmọ ẹ̀ ló fà á. Àdéhùn tí mi ò bá ní mú ṣẹ, kí yóò má máa ṣe. Nígbà tí mo bá rò lọ́wọ́ wá sọ́dọ̀ wọn, tó dẹ̀ ti ṣèlérí fún mi pé àwọn máa ṣe fún mi. Tí wọ́n wá débẹ̀, tó wá mú gbogbo ìlérí tó ti ṣe fún mi tó dànù. Kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní dùn. Inú dẹ̀ bí mi. Ibi tí mo ti ń bínú kiri, òun lèèyàn kan ti advice mi pé ẹ kinní kan kí n gbẹ̀san, kí n ṣe kinní kan, kí n ṣe kan. Pé ọlọ́ọ̀bá rí inú mi o. Mi ò ṣe nǹkan kan o. Mi ò ṣe nǹkan kan o. Mo pè ọlọ́ọ̀bá rí inú mi. Wọ́n advice mi lóòótọ́ pé kí n ṣe é. Mi ò lè parọ́ fún ẹ, ẹ̀jẹ̀ mi ló jẹ́. Àmọ́ mi fúnra mi ni mo jókòó tí mo pera mi pé etí wo ló bá mi gbọ́ wípé mo dìídì lọ sílé babaláwo àbí ọ̀dọ̀ oníṣègùn kan pé kó máa bá mi ṣe àbúrò mi. Ṣé kò ń ṣe báyé ń ṣèmi fúnra mi nìyẹn? Àbí tó bá délẹ̀ tán, ṣé tèmi náà kọ́ ló máa dà ní? Òun rèé sì, òun wo àwa fúnra wa gan, àgbádùn ara wa. Nítorí ẹkú lọ́sàn-án, ẹkú láàárọ̀, ẹkú lóru ni. Tó mi ò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Inú ló bí mi lẹ́ẹ̀kan tí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jọ tún yọ ọlọ́ọ̀kan mi, má bínú. Tó o bá dẹ̀ wá gbà mí gbọ́ wípé mi ò mọ nǹkan, mo fi títúbi Ọlọ́run bá búra. Tó bá jẹ́ wípé mo mọ nǹkan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, àbí mo lọ́wọ́ sí, àbí mo gbégbèsè burúkú kan lórí ẹ̀, kí alájọbí kò dà fún mi.
I've been through a lot.
I know.
I've been through a lot.
Bá mi ṣe o, bá mi ṣe, bá mi ṣe o, Bá mi ṣẹ́. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Bá mi ṣẹ́ o, bá mi o, bá mi ṣẹ́. Èdùmàrè bá mi ṣẹ́ o, yé o, bá mi ṣẹ́.
Good morning, Mom.
Níbo ló dà?
Mo ń lọ sí church.
So early. Ẹ ṣó ní jẹun ni?
Yeah. Rárá, mà, mo ń gbàwẹ̀.
Òun gbàwẹ̀.
Yes, Mom.
Ọkọ mi, òde wa sọ fún mi. Ṣé bí mi àti Adéjọ gbàwẹ̀?
Mo fẹ́ stress yín ni. Mo fà ní mo ní problem mi tí mò ń gbé kiri mọ́ mi. Mo fẹ́ disturb yín.
Don't ever say that again. Eh? Your problems are my problems. O ò fẹ́ stress. O ò fẹ́ stress mi. Ta ló bá stress? Look, stress me. Stress me. Irú obìnrin wo, irú ìyá wo ni ìbàjẹ́?
Thank you, Mom.
Eh? Máa wá jókòó, máa wò kílè.
Bible.
Kí ni mo ṣe? Ó ká ní. Èmi náà ń gbàdúrà ni. In fact, èmi àti ọkọ Timothy àti sọ̀rọ̀ ẹ̀. Àwọn ni mò ń dúró dè. Kó pè mí. Wo, torí pé mo ti múra. Ó níbi táwa náà ń lọ lórí ọ̀rọ̀ yìí ni.
Yes, Mommy.
Èmi dẹ̀ gbàgbọ́ wípé by the time tí wọ́n náà bá lọ́jọ́ tó lọ gbàdúrà, tèmi àti ọkọ Timothy lọ síbi táwa náà lọ gbàdúrà tá a fáyà gbogbo ogun yìí, Ọlọ́run á bá wa tàn mọ́lẹ̀ sí i. Ogun yìí ti di ṣíṣẹ́ lórúkọ Jésù. Ní agbára Ọlọ́run.
Àmín. Thank you, Mommy.
I love you so much. You will never be alone.
I love you too, Mommy.
You are not alone. I'm with you all the way. Eh? Torí Ọlọ́run, pẹ̀lẹ́.
All right, Mommy. All right, Mom.
Pẹ̀lẹ́ ọkọ mi. Eh, wá. Kí ló máa fi break?
Anything.
Tó bá ti ń padà bọ̀, kó pè mí anything tó bá fẹ́, wọ́n á bẹ̀ ṣe sílẹ̀ kó tó dé.
All right, Mommy. Thank you.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ you too.
Have a nice day.
Àdúrà wa gbà.
All
Pẹ̀lẹ́. Jọ pè mí tó bá ti ń padà bọ̀.
right, Mom.
Ogun tó halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Ọ̀rọ̀ ayé yìí kò yé mi mọ́. Ó jagate kó jagate, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Níbo ni mo mọ̀ tógun ti wá? Èdùmàrè, gbogbo ogun tó fẹ́ máa halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Gbogbo ogun tó halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Bá mi ṣẹ́ o, bá mi ṣẹ́. Bá mi ṣẹ́, yé, bá mi ṣẹ́. Gbogbo ogun tó halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́. Gbogbo ogun tó halẹ̀ mọ́ mi, bá mi ṣẹ́.
Fowó pè ní church. Ah, òjò rọ̀ lónìí. Àmín, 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 àmín.
Gbóhùn mi, gbóhùn mi. Ta ni mo ní láyé òṣì? Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò gbà mí?
Praise the Lord! Praise the Lord! Praise the Lord! Praise the Lord!
Ta ni yóò ṣamọ̀nà mi
Praise the Lord! Praise the Lord! Fowó pè, àdúrà ẹ ti gbà.
nínú ìrìn àjò mi?
Olúwa túbọ̀ gba àdúrà ẹ. Ojú ò ní tiẹ̀, ò ní ṣe àṣetì, ò ní mú àmúbọ́.
Nígbà tára bá kọ̀ mí,
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
ta ni yóò
Olúwa ní kí n sọ fún ẹ pé ìdààmú àti làálẹ̀ ò ti dópin. Fowópè, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ègbé dẹ̀ ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Olúwa ní kó gbéra báyìí. Wá lọ sí inú yàrá màmá ẹ. Tí o bá ti wo gbogbo inú yàrá náà yíká, nǹkan àmì tó bá ti rí ń bẹ̀, mú wá sílé Olúwa. Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ikú mi sá.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Bíbélì kan máa ń mú mi.
Ìyẹn lójú tí a bí. Ìwọ lọ síbẹ̀. Anything tó bá ti rí tó yàtọ̀ sí Báíbù ṣùgbọ́n tó mọ̀ pé nǹkan àmì lélẹ́yìí, gbé wá síbí tàbí kó mú wá síbí. Olúwa ni tó fẹ́ fi ṣe.
Ikú mi.
Bẹ́ẹ̀ ni.
Okay, sir.
Ohunkóhun tí Yóò dé mi lọ́nà yìí. Ó sì dúró. Mẹ́ta lọ́kàn bá mi mú kúrò bó ṣòwò ní ohunkóhun. Ó ti lọ.
Èdùmàrè dákun kó mi ọlọ́ọ̀fin ayé.
Tí yóò dé mi lọ́nà iye, bàbá lọ́kàn bá mi mú kúrò.
Yé o mo bẹ̀bẹ̀, bàbá dákun gbà mí, jọ̀wọ́ kó mi ọlọ́ọ̀fin ayé. Torí pógún ṣóhun láyé yìí jẹ́. Torí pógún làwájà láyé bá mi, yé o mo bẹ̀bẹ̀, dákun gbà mí, jọ̀wọ́ kó mi ọlọ́ọ̀fin ayé. Bí n bá rí kòtò tí wọ́n ti gbẹ́ síwájú mi, Èdùmàrè bó bá ní kòtò tán gbẹ́ síwájú mi, Èdùmàrè dákun má jẹ́ kí n jìn sí i, yé o mo bẹ̀bẹ̀, dákun gbà mí, jọ̀wọ́ kó mi ọlọ́ọ̀fin ayé. Ṣọ̀nà mi ní re dákun, ṣọ̀nà mi ní re o. Ṣọ̀nà mi ní re dákun, ṣọ̀nà mi ní re bàbá. Ọ̀rọ̀ mi kò rojú, káyé mi ò ní túmọ̀. Ṣọ̀nà mi ní re dákun, ṣọ̀nà mi ní re o.
Mommy! Mommy!
Ọ̀nà mi là, ọ̀nà láyé o.
Where's my mommy? Mommy!
Ọ̀nà mi. Ọ̀nà mi là sọ́wọ́.
Mommy! Oh, okay. Àṣírí yín ti tú.
Ọ̀nà mi
Àṣírí yín ti tú. Gbogbo ohun tẹ̀ ṣe sílẹ̀ fi jóná. Gbogbo ohun tuntun síta. Kí ló ṣe wọ́n nínú wardrobe yìí? Kí ni picture mi ń ṣe lórí ẹ̀? Kí ni picture mi ń ṣe lórí ẹ̀?
Jẹ́ ká lọ sí ọ́fíìsì mi.
Oh, ó tiẹ̀ ti wá da. Máa sọ fún gbogbo èèyàn. Máa sọ fún ọ̀rẹ́ yín. Máa sọ fún àwọn tó rajà lọ́wọ́ yín. Nǹkan tẹ̀ ṣe sílẹ̀ fi jóná. Gidi, ẹ jẹ́ ṣe àgídí.
Jẹ́ ká lọ sí ọ́fíìsì. Jẹ́
Mo ní tẹ̀lé yín, I won't follow you. I won't follow you. Ìkànnì yín. Ìkànnì yín, you're not a good mother. You're not a good mother. Ṣé ẹ nọ́mà ṣá? Kí ló kàn yìí? Ṣé torí lè ṣe wà yín báyìí? Àbí ṣé lẹ́yìn tí yín? Gbogbo ara yín ló mọ̀ kọ́ tẹ́ ṣe tí lè fi jóná. Gbogbo ara yín ló mọ̀ kọ́ tẹ́ ṣe tí lè fi jóná. Ẹ kú ṣe gbọ́.
fọwọ́ pè. Dádì, ẹ gbà mí. Gbogbo wàhálà àti fọwọ́ pè bá mi fà kò yé mi. Báwo ni mo ṣe máa ṣe ọmọ mi?
Báwo lẹ ṣe lè ṣọmọ tó wà ní ọmọ yín? Báwo lẹ ṣe lè ṣọmọ yín? Báwo lẹ ṣe lè ṣọmọ yín?
Fọwọ́pè.
Mo ṣe mo rí ṣe mo rí ṣe mo rí nínú wọ́dọ̀pù yìí. Ṣé bí ṣe yín lè fi sí? Ẹ ṣe gbé síbi tójú màá tèmi. Nígbà tí mo ń pè ilé wà behind everything. Ṣé bí wọ́n á sọ fún yín?
Fọwọ́pè, that's okay.
Everything ni mo sọ fún yín.
Fọwọ́pè, that's okay. Jókòó.
Tó jókòó ọmọ rẹ jókòó tí wọn, àwọn ló wà behind everything.
Fọwọ́pè,
Gbogbo nǹkan tó ń ṣe mí ni mò ń sọ fún yín. Ẹ tó máa sọ fún mi pé kí n máa ní sùúrù, kí n máa ní sùúrù pé kòkò ṣe mí. I still ask you, mommy, why? What is that soap doing in your wardrobe?
jókòó. Ìyá ẹni nìyá ẹni. Jókòó.
Sir, ìkà ni wọ́n. She's pretending, ìkà ni wọ́n o.
Èmi.
Everything ni mò ń sọ fún wọn o.
That's okay. Fọwọ́pè, igbá tí mo ní kó lọ gbé wádà.
Sir, I was so scared. Èmi drop ẹ̀ sínú yàrá wọn náà ni. Kó torí mo ṣe lọ bá wọn ní shop kí wọ́n wá explain bí báyìí, mo ṣe drag wọn dé bí báyìí. Wọ́n pretend.
Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ yìí? Olúwa fi nǹkan kan hàn wá. A ní kó lọ gbé nǹkan yẹn wá. Olúwa ló rán. Ó dẹ̀ kọ́, ó dẹ̀ gbé, ó dẹ̀ gbé gbá sílẹ̀. Anyway, ìyẹn pẹ́. Ìyá Fowópè. Igbá tó wà nínú wardrobe yìí,
Bẹ́ẹ̀ni.
níbo lẹ ti gẹ̀tẹ̀?
Dádì, kí bọ́wọ́ yín ni mo dàgbà sí. Ẹ ṣáà mọ màámi dáadáa. Àbí látijọ́ tẹ ti mọ̀ mí, tẹ ti mọ̀ màámi. Àwọ̀jọ́ mi yàtọ̀ sí ìjọ yìí.
Ìyá Fowópè, níbo lẹ ti rí igbá tó wà nínú wardrobe yín?
Sáà, màámi ni.
Ìyá fowó pè ó, kí ló kàn gbé mi wá ṣe inú ilé ẹ̀ sìn tó yẹ kí n máa lọ sọ́dọ̀ mi lọ́hùn?
Ẹni kẹ́ tiẹ̀ sí mi síbí báyìí lè rí ló lè. Kí lè fẹ́ lọ ṣe ń lé? Wọ́n ní kó admit in hospital, ẹ̀kọ́ ẹ̀ náà dúró hospital. Tẹ bá délé tọ́kẹ́ ẹ̀ fẹ́ lọ máa ṣe. Gba ẹni fóònù yẹn á máa ríǹgì, ẹ̀yin kọ́sọ́mọ̀ ní jẹ́ gbádùn, ẹ̀yin kò ní jẹ́ káwọn kọ́sọ́mọ̀ yín gbádùn. Ṣé ti sí ọjà kinní kan, ṣé ti rí aṣọ kinní kan, ṣáwọn eléyìí kinní kan, mi ìfẹ́ yẹn. Ẹ pẹ̀lẹ́.
Nǹkan máa jókòó síbi, kí ni mo fẹ́ máa ṣe ń bí?
Ara ń fẹ̀sẹ̀ mi, ẹ kò sùn, ẹ sùn sí bí màá tọ́jú yín. Àwọn ọmọdé ò lè tọ́jú yín tó bẹ́ẹ̀ mi ṣe máa tọ́jú yín nílé.
Ó.
Ṣé
Mo mọ̀ pé tí níta kọ́sítọ́mà tí wọ́n náà ti ní ìsìn.
mo ṣe ọmọ àtọ́jú wọ̀ náà, ó ṣe ọkọ mi.
Àmì mà. Ẹ máa sáyé lọ sí kitchen sí, máa lọ bá yín wá nǹkan kẹjẹ torí ẹ tí jẹ nǹkan kan kò bá jògì. Then màá nídàá ti gbé báàgì yẹn lọ. Máa lọ sọ́tà gbogbo àwọn oògùn sáwọn tí dókítà fún yín Kẹ́mi ti máa lò. Bóyá tẹ bá jẹun tán, ètè máa lò lálẹ́. Ẹ pẹ̀lẹ́ kẹsùn. Then fóònù yín kọ́?
Ó wà nú ẹrù.
Ó bẹ́tà torí mi fẹ́ kẹ́ lo fóònù rárá. Mo ń bọ̀ mà.
Ó dàmí lóhùn jẹ́ Kẹ́mi ráyè bá tèmi lọ. Má lọ tèmi ó jàre.
Màámi, ibo lẹ̀ ń lọ? Ẹ̀ lọ́ọ̀bì kankan o. Ibo lẹ̀ ń lọ? Ẹ̀yin àtàwọn wo? Màámi, ẹ má lọ torí Ọlọ́run, ẹ lè lọ́ọ̀bì kankan. Ara yín ò tí ì yá.
Bó lèmi sọ fún wọn pé mo lọ. Mi ò ní lọ bí kankan.
Yes ma.
Ìyá fowó pè
Ma, ẹ pẹ̀lẹ́ mà.
ọkọ mi. Ó fẹ́ kó lọ sí ilé mi lọ́hùn. Tó bá débẹ̀, ó ṣe wardrobe lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì báyìí. Wàá rí igbá kan tí mo fi aṣọ funfun tẹ́ báyìí. Ó gbé, ó tọ́jú ẹ̀. Ṣé o mọ̀ pé inú wardrobe ló ti gbé? Má gbé sílẹ̀ lẹ́ o. Tọ́jú ẹ̀ sínú wardrobe ṣùgbọ́n.
Èèyàn ṣàjẹkára yín tètè yá. Èmi ò fi yín lẹ̀ ń bíbá ẹ lọ gbé nǹkan kan lọ́dọ̀ yín. Èmi àti yín báyìí, ẹsẹ̀ yín méjèèjì lẹ fi máa rìn lọ́ọ́lé tájọ máa lọ gbé. Ẹ fowó ara yín gbé fún mi. Ṣé kí n ti gbé sínú wọ́dúrópù mi? Níbi táṣọ mi wà. Bí n ṣe gbé ní ṣe gbé sí, nínú lè máa gbé fún mi.
Ṣé o pé mi ò sí nílé? Kò dẹ̀ sẹ́ni tí ò lè tú wardrobe yẹn. Mi ì fẹ́ kán gbé, tètè lọ gbé. Kó tọ́jú ẹ̀ sínú wardrobe ẹ̀. Ṣùgbọ́n ṣé ọkọ mi.
Èwo tí mo ti ẹ̀ ń rò ní pé ẹ wò kí n tó lọ, ẹ jẹ́ kí n bá yín pògì. Ẹ mọ̀ pé ẹ tí ì jẹun. Tó bá jẹ́ ògì funfun lẹ fẹ́, àbógì bàbà. Màámi, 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 mi like màámi, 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 ẹ gbà mí. Màámi, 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 ẹ jọ̀ọ́, ó dà mọ́, ẹ jọ̀ọ́, máa sáré lọ sí, máa lọ sí ìgbẹ́nu drop. Ẹ jọ̀ọ́ tó lọ lẹ́ bá ṣe báyìí pé mi ní èèyàn, mi ní èèyàn tí mo bá pè màámi. Màámi, màámi, yé, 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 láti máa pè báyìí wọ́n lọ. Màámi, màámi, ṣé màámi àwa gbé nǹkan fún mi nígbà lọ́wọ́ wọn ní dádì? Ní tẹ̀dẹ̀ mọ̀ wípé tẹ̀mí kan fún ara mi mọ̀, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé eré mi ni màámi sátọ̀ fi kú, èmi nìkan ṣoṣo ní lọ́wọ́ wọn, òun nìkan ṣoṣo ní lọ́wọ́ mi. Àbí ọmọ gidi ni wọ́n, kí lè yọjú, kí lè dèèyàn lérè tó sá, kóun náà dẹ̀ lè dèèyàn lérè tèmi náà ń sá bí mo ṣe gbọ́ṣẹ́ lọ́wọ́ wọn.
Ẹ̀yin náà bùkù, ẹ bùkù. Béèyàn bá ní ìfẹ́ ọmọ, ìfẹ́ ọmọ ò tó. Ẹ gbọ́dọ̀ ní ìtara àti ìkáràmásìkì. Tó bá jẹ́ pé ìgbà tí Fowópè tẹ́ ti ń fura pé nǹkan kan ń ṣe ni ẹ ti jáde sí, tẹ́ ti wá, tá a ti ṣàdúrà sí, ogun yẹn á ti ṣẹ́ tipẹ́tipẹ́. Ìyá Fowópè, ìgbà tẹ́yìn wá gba igbá yẹn tẹ́ ṣí, sẹ́yìn ò rí fọ́tò Fowópè mbẹ́?
Sá. Mo rí fọ́tò bẹ́ẹ̀, ṣe bí fọ́tò ẹ̀ ló wà bẹ́ẹ̀, fowó pè, fọ́tò ẹ̀ ló wà bẹ́ẹ̀. Fọ́tò ẹ̀ ní, ó lè dèèyàn ní, mami ò ṣáà lè ṣe fowó pè níbi. Tó dé mọ ìpínwó nìkan ṣoṣo ní àpé méjì, bí ìpé méjì lọ́wọ́ wọn, kò pé méjì lọ́wọ́ mi.
Ìyá Fowópè, ṣé rí igbá tí ẹ rí yẹn?
Sáà.
Igbá òkùnkùn ni tó tako ìmọ́lẹ̀.
Ẹ wo ọjà náà ṣe òyà rẹ tàbí ò yàtọ̀ sí tọ̀sẹ̀ tó kọjá. Ṣé tiẹ̀ wá rí tọ̀sẹ̀ ó búya rẹ̀. Kí ló dé? Mo kàn tí ẹ̀rọ gbogbo ẹ̀ pọ̀ ni. Wo yẹ jókòó lé ọjà rẹ, káwọn ọmọ máa lọ nǹkan bá rí tàbí ẹ̀kọ́ tà.
Ga ọ. Ó wà lágbára o. Èmi gan rò bẹ́ẹ̀. Mo pèpèpè mi ò gbọ́ kankan. Mo béèrè lọ́wọ́ àwọn ọmọ wọn ní ẹ̀wà. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní kò sí nǹkan kan. Lèmi gan ṣe ní gbọ́dọ̀ dé bíbá.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí tẹ́ fi rí mi rè.
Mo tẹ̀ tún ti múra láàárọ̀ yìí o pé kí n lọ. Mímí kan tẹ̀ tún ṣí ń bẹ̀ pé àjókòó.
Ìyá Ọládùnwò, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé bí ẹ̀yin ò ṣe tà lánàá, tẹ́ ẹ̀ tà níjẹta, tẹ́ ẹ̀ fojoojúmọ́ tà yìí, làwọn ẹgbẹ́ aláṣọ tó kù náà ni wọ́n ta ni?
Ah, irọ́ o. Ah, wọ́n ta o. Yéé, ṣe tẹ̀lé àlàyé ìyá Fatai? Yé, èrò ọmọ máa wọ́ tì báyìí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn bá fọwọ́ lẹ́rọ báyìí náà máa wò ó. Kí hypertension má pa mí. Ó ṣe á ní kí n jókòó lé.
Ṣé rí, ibi tí mò ń lọ gan-an ni mo dé. Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí, mo ti fàyọ. Ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe pé ẹ̀dá tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, wọ́n máa ń sáré kú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ̀ tàbí ẹ dẹ̀ fẹ́ tà, ẹ máa tà,
Mo fẹ́ ta. Agbára Ọlọ́run, mo fẹ́ ta.
ẹ máa tà, ẹ máa tà o.
Àmín, àmín o.
Ṣé rí gbogbo nǹkan tó bá máa gbà báyìí, òun la máa fún.
Àmín o, lágbára Ọlọ́run.
Ẹ máa tà.
Ẹ
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣebí kẹ́ ti ta ni? Ẹ tà.
gbogbo tó bá gbà la máa fún.
Bẹ́ẹ̀ ni, ẹ máa tà.
Ó ti yá. Gbogbo nkíhun tó bá lè nà mí, màá tà.
Bẹ́ẹ̀ ni, ẹ máa tà.
Ajé o!
Wìtìwìtì.
Ajé o!
Ògúngúnú sọ̀.
Àrẹ̀mọ, ṣé ò sí tó fi pòpàdé pàjáwìrì?
Kó bá máa sí ni yèyé, àlejò tí ò mọ̀nà ajé kan, òun ni mo mú wá bí.
Àlejò.
Bẹ́ẹ̀ ni yèyé,
Àlejò náà wá dà?
ó wà ń ta.
Mú wọlé.
Káàbọ̀, kúrìn kó o tó débí láti mọ gbogbo ohun tó ń rò lọ́kàn. Kó o sì tún tó débí láti mọ ohun tó o fẹ́. Ọjà rẹ ò tà.
Bẹ́ẹ̀ni,
O sì fẹ́ kọjá rẹ ó tà wìtìwìtì.
bẹ́ẹ̀.
Wo ọjà rẹ ó tà wìtìwìtì, ó tà ju ẹgbẹ́ lọ. Torí o ti tẹ̀sẹ̀ wọ bíi lónìí, ajé ti filé rẹ ṣe ibùgbé, ó ti di ṣíṣe.
Ìyá, bẹ́ẹ̀ ṣe débí, ọ̀nà yín ti là. Àǹfààní ló jẹ́ fún ẹni tọ́nà ṣí fún láti dí ọ̀dọ̀ wa, nítorí pé a rí owó lò, a rówó ná, a sì ní ìbùkún. Ẹni tọ́nà ò bá wá ṣí fún, irú wọn ló máa ń bá ṣìbáṣìbò kiri nílé ayé. Ẹ yá sójú àlejò ọ̀hún.
Ìyá Tọ́pẹ́.
Dákẹ́ńbẹ̀, Arẹmọ tiwa ni wọ́n ń pè. Ìyá, ẹ ti gbọ́ gbogbo ohun tán ní ó gbé yín débí. Ẹ sì fẹ́ ìrànlọ́wọ́ tiwa.
Bẹ́ẹ̀ni,
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé lọ́mọ ọmọ ọmọ?
mo ní mo bímọ kan, ọmọ kan tí mo bí yẹn náà bí ẹyọ kan.
Ẹ kíra yín kú oríire, nítorí ẹni tí ò bá ní ọmọ ọmọ kò lè ní àǹfààní láti bá wa dòwò pọ̀. Ẹ kíra yín kú oríire. Ṣé ẹ wá mọ nǹkan tẹ́ máa ṣe fún wa? Irun orí ọmọ ọmọ yín òun lẹ máa mú wá fún wa láti fi ṣe ètò ohun tó máa májé wá fún yín.
Inú orí ọmọ ọmọ mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè tí n bá fẹ́ béèrè? Ọmọ tí mo bí yẹn ẹyọ kan ni, òun náà dẹ̀ bímọ kan. Irun orí ọmọ ọmọ mi tẹ́ wá ní kí n mú wá yẹn. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan kò ní ṣe ọmọ ọmọ mi?
Ìyá, nǹkan kan ò lè ṣọmọ yìí Nítorí pé àwọn ò kì í ṣèkà, ire làwa máa ń ṣe.
Tí bá ti mú irun orí ẹ̀yẹ wá, ó tán.
Ó ti tàn.
Màá dẹ̀ máa tà.
Ẹ tà wìtìwìtì.
Màá lówó.
Ẹ lọ́là. Ṣé ẹ wá rí o, tí a bá wá parí iṣẹ́ òun náà fún yín, tí bá wá fẹ́ kí a tún gbé fún ọmọ yín, à á ṣe, àwa máa ṣe ní ìran síran. Ṣùgbọ́n tó bá yẹ pé orí yín nìkan lẹ fẹ́ kó ti mọ nǹkan tẹ bá sọ àṣẹ́gun.
Kò sáǹfààní owó téèyàn ní tí ò ràn ọmọ, tí ò ràn ọmọ ọmọ, tí ò ràn ìran. Ẹ bá mi ṣe fọmọ tèmi náà.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Nígbà tá a máa wá parí iṣẹ́ yín fún yín tán, àwọn èèyàn rò bóyá ẹ ṣáṣó ni, torí ajé a máa fi lè yín ṣe bùgbé. Ajé o!
Ẹ mo ti gbọ́, ó yé mi, gbogbo ẹ̀ náà lẹ máa rí gbà. Irọ́ irọ́. Àwọn onídìrí ìta kọ́kọ́ kó fún yín ń kọ́. Ó ti tán. Ṣé ẹ mú kọ́lọ̀ mi? Kò burú. Kò burú, ó wà ní ṣọ́ọ̀bù, ó wà ní ṣọ́ọ̀bù. Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ mà, mọ́mì, kí ni kí wọ́n kọ́ fún yín náà? Torí wàhálà tá ti ẹnìkan ṣe lé ní ṣọ́ọ̀bù ó ti pọ̀ jù.
Wo ṣàkóso bẹ́ẹ̀ mi wá omi kí n mu.
Ok, omi, ok.
Ó ṣe. Ó tọ́pẹ́.
Máa
Fóònù tó wà ní báàgì náà tún ti ń dúró jàre. Báwo ni?
fóònù
Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀fẹ́ ti ṣọ́ọ̀bù, pẹ́pẹ́ fẹ́ ti ṣọ́ọ̀bù ni kò ní wàhálà tó yín. Ẹ ń pàtẹ́lẹ̀ ẹ̀fẹ́ kọ́lọ̀ ni ẹni tún ẹ Monday ni ẹ rí gbà Monday, ẹ rí gbà Monday, agbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
mọ́mì eléyìí náà títí kọ́tò, ẹ jẹ́ ìgbékẹ̀.
Àwọn wo ni?
Àwọn ẹgbẹ́ ìfẹ́ ló dùn ní mà.
Mo ti bá wọn sọ̀rọ̀ lẹ́ni tẹ́lẹ̀.
Wọ́n tún ti ń pè bí wọ́n tún ti ní ìdí kan ní tẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Mo ti gbé.
Hello? Ẹ̀hẹ̀. Ah ah. Ó dà, kò burú. Gbogbo ìtẹ́ bá fẹ́ ni màá ṣe. Ẹ tètè sọ́kàlẹ̀ place order mọ́ ọjà tó máa dé Monday o. Mo ti gbọ́, kó ṣáà ní gold létí. Màá ṣe, màá ṣe mí kọ́ Ọlọ́run ni. Ẹ ṣe gbọ́, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ ṣé.
Girama, kí náà sọ?
Wọ́n náà tún fẹ́ káṣọ tí wọ́n kó tún ní gold létí.
Olúwa ṣeun nìyẹn. Mọ́ ọ̀dà látúnṣe ní wíìkì nìyẹn. Owó mi tún ti wọlé.
Wo eléyìí gan ló ń jẹ́ ọmọ wa ṣe oríṣẹ́. Ah!
Girama, tòótọ́ lẹ sọ.
Ẹ
Àmọ́ wọ́n pé èèyàn ló gbọ́jà kalẹ̀ tí wọ́n rẹ́ ní bá wọn rà o. Ah, lẹ́yìn ká máa dúpẹ́. Ẹ mọ èèyàn kan tá a ti rí ní èní ìlàsàn ká tó wá sọ pé wíìkì. Ah, ká máa dúpẹ́ ní girama o. Lẹ́yìn ká yé tè bá wọn ṣe kí o gbọ́dọ̀ àwọn wọlé kí mi tún wọlé. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ jẹ́ kí n bá yín bomi. Kẹ́tẹ̀ fi step down. Inú mi ń dùn gan-an. Olúwa ṣeun o. Ah, èyí tó tún wà lápò mi tún ti rìn jù.
wàhálà ni wàhálà. Fóònù tó wà lápò erin máa dá wọn lóhùn.
Ilé ti cut bí àwọn wọ́n sì máa pè padà náà.
Yẹ́! Mo gbé màmí ti pa mí. Màmí pa mí mi mọ́. Màmí pa mí mi mọ́. Mi mọ́. Ẹ bá ń bẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá. Ẹ gbà mí. Ẹ bá ń gbọ́ ọmọ mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ tú wá sílẹ̀.
Ni mo fi ń ṣàdúrà, ojoojúmọ́ ni mo fi ń pe orúkọ ẹ̀ sínú ẹ̀ ni mo ń gbàdúrà, ẹ gbà mí.
That's okay. That's okay. That's okay. Ẹ fowó pè, mo kí ẹ kú oríire.
Ẹ bá ń bẹ̀. Olúwa ṣeun.
Ṣé orí ogun tí Ọlọ́run bá fi hàn èèyàn, ogun yẹn ti ṣẹ́.
Bẹ́ẹ̀ni. Olúwa ṣeun.
Mo kí ẹ kú oríire.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ogun ti ṣẹ́.
Olúwa mi Jésù.
Ṣé ẹ rí igbá tí ó wà lọ́wọ́ yín tí ọṣẹ wà nú ẹ̀yìn?
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n fi gba kádàrà Fowópè. Ó ní ìyá yẹn fi gba kádàrà Fowópè.
Yé.
Bí Fowópè ṣe wà yìí, kò lè bá owó ṣọ̀rẹ́ láyé. Òun àti owó ọ̀tá ni wọ́n. Fowópè ò lè rìn kó pàdé aláàánú, ọkùnrin á dẹ̀ máa sá fún ni. Kó fi gbogbo owó Central Bank kó fi ṣe òwò, ó máa rún ni. Ṣùgbọ́n mo kí ẹ kú oríire, torí ogun tí Olúwa bá fi hàn, Olúwa ti ṣẹ́.
Àmín Jésù.
Ogun ti ṣẹ́.
Àmín.
Ìyá Fowópè, ó máa ná wa ní wàhálà díẹ̀, ṣe máa lè ṣe.
Sáà. Ah, má ṣe.
Ìyá Fowópè, ṣe máa lè ṣe.
Dáàdì, máa ṣe.
Fowópè, ṣe máa lè ṣe.
A ṣe.
Yes, Daddy, yes, a máa ṣe.
A ṣe.
Torí a máa gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀,
Okay.
a máa ṣe ìwẹ̀ fún Fowópè, a máa gba àdúrà, torí Bíbélì sọ wípé búburú ni gbogbo ọjọ́, àdúrà ni a fi ń ra ìgbà padà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ máa lè ṣe é?
Ṣe, a ṣe.
Tí a bá ti gba àdúrà yẹn tán, àdúrà yẹn la máa fi dá kádàrá Fowópè, a máa fi dá padà.
Àmín o Jésù Kristi.
Ló bá bẹ̀rẹ̀ sí pàdé aláàánú, ló bá bẹ̀rẹ̀ sí lú àlùyọ, ló bá lù, ló bá ń dún.
Àmín o Jésù. Àmín o Jésù. Àmín o Jésù Kristi.
Olúwa wà pẹ̀lú ẹ. Kò ìyá Fowópè, òkè ẹ̀ ń wò pé ọjà ti yín àbí kò ní sí láburú. Olúwa ti ṣẹ́ ogun náà ní àṣẹwọlé.
Àmín.
Ọjà yẹn á máa gbèrú, ọjà yẹn á máa gbèrú, owó á máa dé, òkìkí á dẹ̀ máa pọ̀ sí i.
Hallelujah. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Lẹ́yìn ẹ̀, ìgbésẹ̀ kejì ni pé a máa wá lọ ya ṣọ́ọ̀bù yín àti ilé yín, a máa lọ yà sí mímọ́. Làlàáfíà bá dé.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín. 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 Àmín.
Àmì yẹn kéré. Ìyá Fowópè, ní orúkọ Jésù.
Àmín.
Àmì yẹn bíntín.
Ah, kábíyèsí.
Fowópè àti ìyá Fowópè, ní orúkọ Jésù.
Jésù.
Ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn, ní ọmọ, ní ọmọ, Olùṣègùn, ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, hallelujah.
Ní ọmọ Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àmín Jésù.
Olùṣègùn, Olùṣègùn, ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn, ní ọmọ, ní ọmọ, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, hallelujah.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Àmín. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Olùṣègùn, Olùṣègùn ní. Ogun tó ti ṣẹ́, Olúwa ò ní jẹ́ gbérí mọ́.
Àmín, àmín Jésù.
Ogun tí Olúwa ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Ogun tí Olúwa ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Ogun tí Olúwa ṣẹ́ lórí Fowópè kò ní ṣẹ́ sórí ìyá ẹ̀.
Àmín o Jésù.
Ogun tí Olúwa ṣẹ́ lórí Fowópè kò ní dà sí orí ìyá ẹ̀.
Àmín o Jésù.
Ogun tí Olúwa ṣẹ́ lórí ìyá Fowópè kò ní dà sí orí Olúwa ìbàjọ́.
Àmín o Jésù.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ẹ̀rí ná, ẹ̀rí lò, ọ̀nà yálà.
Àmín. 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 Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ ká wọlé.
Ah, daddy, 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 ó yìí kú living room ọmọ yín lókè.
Ó ti tán.
Ah, daddy, ẹ
Irọ́, ó ti gbogbo ẹ̀ ti kárí.
fowó pé daddy, ẹ jọ̀ọ́ sá.
Àdúrà ò rí bẹ́ẹ̀ yẹn. Ṣe rí bọ́lá ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ ni kò yé èèyàn. Bí bá fi omi ẹ síbí nìkan, ó ti kárí gbogbo ilé.
Bẹ́ẹ̀ni sá. Ẹ bọ̀ sọ fún daddy pé living room ẹ.
Daddy, òkè room mi ni, living room
Ẹ jọ̀ọ́.
Ẹ nígbàgbọ́.
mi.
Ọ̀yá ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́.
Yes, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ daddy.
Olùṣègùn, Olùṣègùn, ẹ tún gbé.
Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn